الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. يقول المصنف رحمه الله: الفصل الثالث في السترة قدام المصلي، ويؤمر بها الإمام والفذ، وسترة الإمام سترة للمأموم. Níbí afọ́ni tí wọ́n fi ṣàlàyé fún wa nípa as-sutra. As-sutra náà ní nǹkan tí ẹni tí ń ṣe sọlá yóò máa fi dí gàgà iwájú ẹ̀. Kí ló dé? Nítorí pé ẹni tí ń ṣe sọlá lásìkò tí ń ṣe sọlá tìyẹn lọ, ńṣe ní bá Allahu azza wa jal ní bá sọ̀rọ̀ jẹ́jẹ́. Gbogbo tí ó wàá kọ dínà ọpọlọ rẹ, làákàyè rẹ, ọkàn rẹ kó wà nídìí sọláàtì tó ń ṣe, àfẹ́ kọ dínà rẹ. Ìdínú tí a fi fẹ́ kẹ́nì kankan kó gba wájú ẹni tí ń ṣe sọláàtì kọjá. Kìí ṣe pé a fẹ́ fi sọláàtì tiẹ̀ tó ń ṣe dí wọn lọ́wọ́, ṣùgbọ́n tẹ́nìkan bá kọjá kó fi ọ̀wọ̀ fún ìjọsìn tó ń ṣe yìí, kó jẹ́ pé ẹ̀yìn nǹkan tí wọ́n náà fi dí gàgà wájú rẹ̀ òní ọgbà. O ti fi nǹkan kan dí iwájú rẹ̀, o lè ti torí pé wọ́n ń ṣe sọlá kó dí àwọn èèyàn aráyè yòókù lọ́wọ́ níbi àti ṣe nǹkan tí ó ní í ṣe pẹ̀lú káwọn náà gbọ́ bùkátà wọn. Ó fi nǹkan kan síwájú ẹ̀, tó ń bá fẹ́ kọjá, ẹ̀yìn tó fi síwájú rẹ̀ òní ọgbà kọjá. A sì máa ń fi as-sutra, ohun tá a fi dí gàgà, a máa ń fi síwájú ẹni tí ń ṣe sọ̀láàtì. Kìí ṣẹ̀gbẹ́ rẹ̀, kìí sì ṣe ẹ̀yìn rẹ̀, iwájú rẹ̀. Nítorí pé iwájú yẹn iná lọ dàkó Allahu azza wa jal tó ń jọ́sìn fún. Ó wà nínú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam pé téèyàn bá ń ṣe sọlá, Allahu dojúkọ ẹni tí ń ṣe sọlá tì yín, ma lam taltafit, lópin ìgbà tó o bá ti wọ̀ yín wọ̀, tó o bá ti wọ̀ yín wọ̀, Allah gbójú kúrò lọ́dọ̀ rẹ̀. Eléyìí túmọ̀ sí wípé iwájú rẹ̀ là ń fẹ́ kó di. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, gbogbo nǹkan tó bá kó àìrójú báyìí nínú sọlá, èyí tó bá wá gba wájú rẹ̀ ló súnmọ́ kó kó àìrójú bọ́ ju ètò gbẹ̀gbẹ́ rẹ̀ lọ àbẹ́yìn rẹ̀. Torí rẹ̀ wá fi nǹkan kan dí iwájú rẹ̀. Tá wá lẹ́nu tí a ṣe lófin fún kó máa lo sutura, èèyàn méjì, èèyàn oríṣi mẹ́ta ni máa ń ṣe sọlá. Tí ẹ bá jẹ́ imam, ẹ jẹ́ ma'mum, ẹni tó wà lẹ́yìn imam, ẹ sì lè jẹ́ al-munfarid, ẹni tí ń dá sọláàtì ṣe. Ẹni tí ń dá sọláàtì ṣe òun náà ni wọ́n máa ń pè ní al-fadh. Tí ẹ bá jẹ́ imam, ẹ jẹ́ pé imam lẹ́wọ̀, àbí kó jẹ́ pé ẹ̀ ń dá sọláàtì ṣe. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èèyàn méjì péré ìnà ṣe lófin fún pé kí wọ́n fi nǹkan díwájú: al-imam wal-fadh, imam àtẹni tí ń dá sọláàtì ṣe. Ẹni tó wà lẹ́yìn imam kò bùkátà láti fi nǹkan kan díwájú. Àṣejù ẹni kí wọ́n tó wà lẹ́yìn imam kò fi nǹkan kan díwájú. Lè má dá, nítorí pé sutratul imami sutratun lil ma'mum. Ntí ìmáàmù fi díwájú, nǹkan tá a fi díwájú ni fún gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn imam. Níbo láti sọ pé nìkan gba wájú tiyín, ẹ̀yin tẹ́ ń ṣe sọ láti lẹ́yìn imam, tẹ́nìkan bá fi lè gba wájú imam, ìgbà náà la sọ pé ẹnìkan gba wájú yín kọjá. Ṣùgbọ́n tó bá yẹ pé iwájú ti wọ́ tó wà lẹ́yìn imam lẹ́nìkan bá gbà, Kìí ṣe wájú ìmáàmù ló gbà, ẹnìkan kan gbà wájú rẹ̀. Abdullah ibn Abbas radiyallahu anhuma ó ní ní àwọn ọjọ́ Mínà, òun wá ní ọjọ́ kan lórí kẹ́tẹ́kẹ́tẹ́, abo kẹ́tẹ́kẹ́tẹ́, nígbà tí Ànábì sallallahu alaihi wasallam ti ń ṣe ìmáàmù fáwọn èèyàn ní Mínà. Òun wá gbé kẹ́tẹ́kẹ́tẹ́ gba wájú sáfù, òun kọjá lọ níwájú àwọn sáfù àwọn tí wọ́n ń ṣe sọ̀láàtì lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Ẹnìkan kan jágbe mọ́ mi, ẹnìkan ò sì sọ fún mi pé mo ṣe ṣe bẹ́ẹ̀, nítorí pé sutura ti ìmáàmù ní sutura àwọn tó wà lẹ́yìn ìmáàmù. Ibi tó lè dá wàhálà lẹ̀ ní kó jẹ́ pé iwájú ta ló gbà, iwájú ìmáàmù gàgà. Ẹ tún wá kíyèsí sẹ́mi pàdé kan wá látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ pé nǹkan mẹ́ta máa ń ba sọ̀láàtì jẹ́: kẹ́tẹ́kẹ́tẹ́, ajá àti obìnrin tó ti bàlágà. Tí èkíní kejì kẹta wọn tó bá gba wájú ẹni tí ń ṣe sọ̀láàtì kọjá, ó ba sọ̀láàtì jẹ́. Lọ́dọ̀ Imam Abu Hanifa àti Malik àti Shafi'i, àwọn ní kò bà sọ̀láàtì jẹ́, àmọ́ kò yẹ ká jẹ́ kí wọ́n gba wájú wa. Lọ́dọ̀ Ahmad ibn Hanbal, wọ́n sọ pé ó ba sọ̀láàtì jẹ́. Ọ̀dà lórí ọ̀rọ̀ ẹni tó lọ́ ba sọ̀láàtì jẹ́, ìyẹn Ahmad ibn Hanbal, kí lè rí sí pé Abdullahi ibn Abbas radiyallahu anhuma kẹ́tẹ́kẹ́tẹ́ ló gbé kọjá níwájú àwọn tí ń ṣe sọ̀lá? Ṣé lọ́dọ̀ tiẹ̀ náà bá sọ̀láàtì jẹ́? Kò bá jẹ́, nítorí pé àwọn ẹni tó gbé gbáwájú wọn kò túmọ̀ sí pọ́ gbáwájú wọn lódodo nígbà tí ètí ṣe wájú ìmáàmù ló gbé gbà. Torí ẹni sẹ́yìn wà lẹ́yìn ìmáàmù, ẹnìkan wá fẹ́ darapọ̀ mọ́ inú sáfù, wọ́n wá bùkátà pípọ́ gba àárín sáfù kọjá, wọ́n wá ń fọwọ́ di, wọ́n fọwọ́ eléyìí náà ń fọwọ́ di, àpẹẹrẹ pẹ̀gbẹ́sìn yìí. Ẹ filẹ̀ jọ kọjá, torí pé kò gba wájú yín kọjá. Ìgbà tó bá tún gba iwájú ìmáàmù wa kọjá láti gbà pé ó gba wájú wa kọjá. Torí ẹ̀, ìmáàmù àtẹni tí ń dá sọ̀láàtì sí yàtọ̀ sẹ́ni tó wà lẹ́yìn ìmáàmù, torí pé tí ìmáàmù bá fi dí gàgà wájú ẹ̀, ìdí gàgà wájú ni fún àwọn ma'mum. Wa aqalluha, èyí tó kéré jù nínú tí a lè fi dí gàgà wájú wa, tulu dhira', yóò jẹ́ ní tó gùn tó ìgbọ̀nwọ́ kan, ìgbọ̀nwọ́ ni ètò kéré jù nù. Bidalil ògiri gbogbo bó ṣe ga tó yìí, fẹ́ni tí ń ṣe sọ̀láàtì níwájú ẹ̀, sutura tiẹ̀. Ọ̀dà tá a bá wá wo ìgbọ̀nwọ́ kan sógiri, ìgbọ̀nwọ́ mélòó ní bẹ lára ògiri? Ẹ̀rí pé bí ìgbọ̀nwọ́ yìí ṣe wà ní, àbí ògiri ti ṣe wà ní ìsìn, ó kéré jù yóò tó ìgbọ̀nwọ́ 6 sí 7. Torí ẹ̀ nígbà táwọn sọ pé èyí tó kéré jù rẹ̀ ìgbọ̀nwọ́ kan, sọmọ kí téèyàn bá gbẹ́sìn yóò gbà tí ọba wa pọ̀npọ̀, torí pé ìrònú ti ara pákó lọ́lọ́. Torí gbà tó dénú mọ́ṣáláṣí ọba pé pákó wọn ti gbé wọn kalẹ̀, wọ́n fi ń ṣe sútúrà. Ọkè tí ọba wa pọ̀, wọ́n á mọ̀ pé sí pọ̀pá láwa lọ wa rárá. Ní tí fuqaha táwọn ń wò ó ní pé ògiri, ìgbà tí wọ́n wà wájú ògiri tó ń ṣe sọ́lá, sútúrà rẹ̀ nù. Ìgbà tó wà wájú òpó tó ń ṣe sọ́lá, sútúrà rẹ̀ nù. Ẹ wá wo òpó, ẹ wo ògiri sí ìgbọ̀nwọ́ kan, sẹ́wọ̀n pé ìgbọ̀nwọ́ kan ó kéré. Torí wọ́n sọ pé ètò kéré jù ní ìgbọ̀nwọ́ kan. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà a lè má rí ntógùn tó ìgbọ̀nwọ́ kan. Bí ẹni tí ń ṣe sọ̀láàtì nìsí tó wá gbé ìgò onírọ́bà yìí tó fi ṣe sútúrà sómu sáré kó kéré sí ìgbọ̀nwọ́ kan, sáà wá lè lò ó ní sútúrà, a lè lò ó. Èyí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ wọn náà tán sọ bí mubalaga wà mí, nítorí pé kò wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam Ànábì sọ pé sútúrà o kò gbọ́dọ̀ dín sí ìgbọ̀nwọ́ kan. Àgbọ́yé táwọn fuqaha tí wọ́n ní sáwọn àdìsí tó wá ló jẹ́ ká pè bùbù rẹ̀ pẹ̀lú ìgbọ̀nwọ́ kan. Fi ghilaz ar-rumh, ìntàwá fi ṣe sútúrà tá a fi díwájú yóò gùn tó ìgbọ̀nwọ́ kan. Fi ghilaz ar-rumh, yóò sì jẹ́ pé ó nípọn bí ọ̀kọ̀ ọ̀kọ̀ jagunjagun Wọ́n máa ń sọ ọ̀kọ̀ lu ọ̀tá. Ọ̀kọ̀ pọ̀pá ni tí máa nípa, ìmọ̀ wa ní ẹnu ṣóńṣó tó jẹ́ pé irin ni wọ́n ṣe síbi ẹnu rẹ̀. Tẹ́ bá sọ, tó bá bá ọ̀tá, ó lè pa. Òun yàtọ̀ sí ọfà. Títa ni wọ́n máa ń ta ọfà, sísọ ni wọ́n máa ń sọ ọ̀kọ̀. Ẹ rí i pé ọ̀kọ̀ máa ń nípa. Wọ́n ní nǹkan tẹ́ fi ṣe sutura yóò nípa bíi ọ̀kọ̀, yẹn ni pé yóò nípa bíi pọ̀pá tó nípa, kò ní jẹ́ nǹkan tẹ́rẹ́ bíi pẹ́ńsù. Kí ló fà lọ́nà tó ṣe pé ẹni tí ń bọ̀ yóò rí, yóò mọ̀ pé nǹkan yìí ó ní nǹkan tán gbà lérò pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé nǹkan tí ò nípa bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe ká má ní nǹkan tí wọ́n fi díwájú. Ìdí nu tí wọ́n fi sọ pé yóò ga bíi ìgbànwọ́, yóò sì nípa bíi ọ̀kọ̀. Wa shurutuha, wọ́n ní májẹ̀mú ìntàfìdí gàgà wájú wa yìí, ìyẹn ni pé shartu sihha, májẹ̀mú tí ó jẹ́ kí n tá fi dí gàgà wájú kó dáa fún pé a lè fi irú rẹ̀ dí gàgà wájú. Kì í ṣe shartu wujub. Shartu sihha huwa ma yalzamu min adamihi al-adam wala yalzamu min wujudihi wujudun wala adamun li dhatihi. Ó ní nǹkan tó ṣe pé tí ò bá ti sí lára nǹkan, nǹkan ò lè dáa láti lò fún nǹkan tán ní ká lò fún ti ṣe sutura. Tá a bá sì rí sutura tí májẹ̀mú yìí pé sára rẹ̀, kìí ṣe dandan ni kó jẹ́ lílò ní gbogbo ìgbà tá a bá ti rí. Nísìn ò lè ṣe sọ̀lá àfi kó jẹ́ pé sutura tó fẹ́ lò májẹ̀mú yìí pé sí lára. Kí wá ṣe pé gbogbo ìgbà tó bá ti rí tó fẹ́ fi díwájú tá à ń pè ní sutura, ó gbọ́dọ̀ lọ ṣe sọ̀láàtì. Àsìkò sọ̀láàtì òtítọ́ sọ̀láàtì ò lọ fẹ́ sí. Ó fẹ́ ṣe sọ̀láàtì, ó ní ògiri níwájú rẹ̀ tó lè lò fún sutura. Ṣé dandan ni kó lo sutura ilé ìtàn wí? Kì í ṣe dandan. Torí ẹ̀ wọ́n ní wa shurutuha an takuna bi shay'in Thabit. Alákọ̀ọ́kọ́ ni ntẹ́ fi díwájú yín, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan kan tó ṣe pé yóò dúró nílẹ̀ gbáyìn, kìí ṣe tí wọ́n máa lọ tí wọ́n máa bọ̀, kìí ṣe tí wọ́n máa fi sọ́tún tí wọ́n máa fi sósì, kìí ṣe tátẹ́gùn lè gbé tó ṣe pé o ti wà ń bẹ atẹ́gùn gbé àrímá. Ó gbọ́dọ̀ jẹ́ tí ó dúró gbáyìn, torí pé a fẹ́ fi sami ni bí aláàní tí kìíní yìí ń bẹ wájú rẹ̀ ń ṣe sọ̀lá. Tọ́ kọ́ zahiran, kó sì jẹ́ nǹkan tó ṣe pọ́ hàn, èsì ń tọ́pamọ́, yóò hàn sí gbogbo ẹni tó lójú pé sutura lélẹ́yìí. La yushawwishu al-qalb, kò sì gbọ́dọ̀ jẹ́ nǹkan tí yóò máa kó ìròyìnròyìn bá ọkàn, yóò máa kó dààmú bọ́kàn. Ní nǹkan tó ṣe pé ó lè jẹ́ pé kátẹ́kùn bá fẹ́ lè ṣe báyìí, kátẹ́kùn bá tún fẹ́ tún lè ṣe báyìí, ọdọ̀ dúró gbáyìn, àmọ́ bó ṣe dúró gbáyìn yẹn yóò máa taná, yóò tún paná, yóò tún taná, yóò tún paná. Ìwọ́n sì ń ṣe sọ́lá, kí náà ṣẹlẹ̀ sọ́kàn rẹ̀? Ó rí kọ́kàn rẹ̀ pé ọpẹ́ o kò tí ì taná o, tẹ̀kan yá ju ti sìn lọ. Sọ́lá tí ló di nǹkan mi, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí wọ́n máa kó dààmú bá ọkàn rẹ̀. Fala yasturu bi sabiyyin, ò gbọ́dọ̀ fọmọdé ṣe ìdígàgá wájú, ò gbọ́dọ̀ fọmọdé ṣe ní tó fi dígàgá wájú rẹ̀. Ọmọdé irú èwo? La yathbut, ọmọ tí ò ní dúró lójú kan náà. Ọmọ tó bá rí tó ń fọn kúdukúdu, ó ti sáré lọ. Ó ní wọ́n sì fi ṣe sutura. Sutura ń jókòó, sutura ń sá, wọ́n sì ní kó jẹ́ nǹkan tó jẹ́ pé yóò dúró lójú kan náà. Ó túmọ̀ sí pé tí ọmọ tó bá jẹ́ ọmọ tó jókòó lójú kan náà títí tí ó fi rí pọ̀ parí sọ́lá, a lè fi ṣe sutura. Torí ìròyìn ọmọ yìí, ó sọ pé fala yasturu bi sabiyyin la yathbut, ọmọ tí ò ní dúró lójú kan náà ò gbọ́dọ̀ fi ṣe sutura. Lédè Lárúbáwá, gbogbo kẹ́límà tó bá ti wá, tó bá wá ní nákìrà tí ò sí alifu alam lára rẹ̀, gbogbo tó bá wá lẹ́yìn rẹ̀ sífà ní fún. Ajẹ́pẹ̀rú ọmọdé wo la lè fi ṣe sutura? Sabiyyun la yathbut, tí ò ní dúró lójú kan náà. Àwa rí sabiyyun yathbut, ọmọdé tó lè dúró lójú kan náà a lè fi ṣe sutura. Bí ọmọ yín ti dàgbà, masha Allah, wọn ti pọ́dún 7, 8, oníjókòó mẹ́wàá, má dìde o, má dìde tí n fi parí sọ̀láàtù. Ohunkóhun ó lè pe làákàyè rẹ pé kò dìde, má dìde o, èmi ni bàbá rẹ, má dìde o, èmi bàbá rẹ. Èdè Lárúbáwá rẹ, bí Lárúbáwá ṣe máa ń sọ̀rọ̀ rẹ, tó bá ń fẹ́ kẹ́ni tó ń bá sọ̀rọ̀ kó gbọ́rọ̀ rẹ̀, yóò sọ bó ń ṣe jẹ́ sí. Ẹ̀yin náà mú mọ́rọ̀ yìí. Lárúbáwá sọ pé la tataharrak wa ana abuk, èmi ni bàbá rẹ̀. Aha, ẹ̀rí pọ̀ mọ́ tí yín náà tó bá sọ fún pé ọ gbọ́dọ̀ dìde láyè rẹ o, èmi ni bàbá rẹ, má dìde o, yóò máa rántí bàbá mi ó ní kí n má dìde. So bẹ́ẹ̀ ni wa ana akhuk, èmi lọ́mọ ẹ̀yà rẹ̀, wa ana ammuk, èmi làbúrò bàbá rẹ̀. So ọ̀nà yẹn bẹ́ẹ̀ náà ọ̀nà tá a lè máa fi pàkíyèsí àwọn èèyàn, wọ́n fi máa gbọ́rọ̀ sí wa lẹ́nu. Ó sì tún túmọ̀ sí fẹ̀, ó ń túmọ̀ sí fẹ̀. Tó bá ń sọ ntọ́ dọ̀ pẹ̀lú èèyàn pọ̀, ì máa túmọ̀ sí pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Torí ẹ̀ ọ gbọ́dọ̀ dìde o, èmi ni bàbá rẹ̀. Tọ́ àwọn ọmọ tó yẹ pé yóò dìde bẹ́ẹ̀ sọ fún bẹ́ẹ̀ nígbàgbà yóò dìde o, ẹ má fi eléyẹn dí gàgà wájú yín. Wala bimra'a, bákan náà a lè fóbìnrin, a lè fi dí gàgà wájú o. Kí ló fà? Tó bá sọ fóbìnrin kó jókòó, kódà kò bùkátà ká sọ fún un, pàápàá jùlọ tó bá jẹ́ni tó ti dàgbà. Àmọ́ nǹkan tó ń wò ni pé obìnrin á fẹ́ kó o fi nǹkan kan dí gàgà wájú rẹ̀ tí wọ́n máa kó dààmú bọ́kàn rẹ̀. Obìnrin pẹ̀lú ọkùnrin wàhálà ni o. Ọkùnrin ni wọ́n tó ń ṣe sọ́lá, ó wá fobìnrin dí gàgà wájú rẹ̀. Àfàìmọ̀ kí ṣètọ́nà ọmọ máa fi àwọn èrò burúkú kan sí ọlọ́kàn nípa rẹ̀. Níbi à ṣé ẹ̀gbẹ́ ló yẹ kọ́kọ́ ni, kì í ṣẹ̀gbẹ́ ló fi yẹ kọ́kọ́ sẹ́mi, síbẹ̀ ẹ̀yìn ló yẹ kọ́kọ́. Ìwọ tó ń ṣe sọ́láàtì, ayna taqwallah, bó ní bẹ̀rù Allah wà. Torí ẹ̀ nǹkan tó lè kó bá sọ́láàtì rẹ̀ tí ó padà mú ọ dẹni tí ń ronú nǹkan míì lásìkò tó yẹ kó fi ọkàn rẹ̀ gbogbo sọ́dọ̀ Allah, ó gbọ́dọ̀ fi dí gàgà wájú ẹ̀. Àmọ́ ọmọdé kí ni bẹ́ẹ̀ mẹ́, wọ́n lè fọmọdé dí gàgà wájú rẹ̀. Wala ila al-mutakallimin, a sì fẹ́ kó máa ṣe sọ́dá lẹ́ni tó ṣe é pé àwọn ẹni tí ń sọ̀rọ̀ ló fi dí gàgà wájú rẹ̀. Sọ̀rọ̀ ẹni tí ń sọ̀rọ̀ àwọn gan masdaru tashwish, àwọn gan tí wọ́n máa kó dààmú bọ́kàn rẹ̀. Sọ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yín, wọ́n máa fọkàn bọ́rọ̀ wọn lọ. Àbí ẹ̀kọ́ ni wípé a wọ́n bí ọ léèrè nǹkan ò tí ì dáhùn, kí lọ́kàn wọ́n ń ṣe sọ̀lẹ́, wọ́n máa sọ pé eléyìí ti bí wọ́n léèrè ọ̀rọ̀ látẹ̀kan ọ̀ dáhùn. Araru àwọn àwà burúkú tá ikú ti wà lọ́wọ́ àwọn èèyàn ní ìsinmi, wọ́n máa bọ́ sọ̀rọ̀ irú eléyìí sí ọ, ẹ dákun lórí sọ̀lẹ́ ló ti máa correct. Tó má fi àwọn ẹni tó kó dààmú bọ́kàn rẹ, má fi wọ́n dí gàgà wájú rẹ̀. Wa yajuzu al-istitaru bil-ibli wal-baqari wal-ghanam, kò sí ní tó burú kí ẹ fi ràkúnmí dí gàgà wájú yín, màálùú tàbágùtà, ẹ lè fa àwọn eléyìí dí gàgà wájú yín. Nítorí wípé tí wọ́n bá ní kí màálùú ó lóṣò síbì kan, kí ràkúnmí ó lóṣò síbì kan, pàápàá jùlọ tó bá jẹ́ pé wọ́n so wọ́n lókùn, ní tó súnmọ́ ni pé wọn ò ní kó mẹ́, wọn ò ní kó mẹ́. Àmọ́ tí wọ́n bá so wọ́n lókùn, wọ́n lè dìde o. Wọ́n so wọ́n lókùn mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà làgùtàn wọ́n so lókùn mọ́lẹ̀, o lè ṣe sọ̀láàtì rẹ kó o fà wọn dí gàgà wájú rẹ̀.
A sì ti mọ̀ tẹ́nìkan máa sọ pé à màálù, ràkúnmí, àgùntàn wọ́n máa yàgbẹ́, kí ló kàn àwọn pẹ̀lú pé inú pálásì lẹ gbé wọn o? Akramakumullah, bí kápọ́ bàálù yín wọ́n fẹ́ kẹ́ bọ́ mú ràkúnmí wa, ẹ̀yin wá mú ràkúnmí wá láti Maiduguri, ẹ mú ràkúnmí wá láti Zaria, ẹ mú ràkúnmí wá láti Sokoto, láti Kano. Gbàtẹ́ wá mú dé, ọba wa ní ẹ mú wá sínú ààfin bí, ẹ mú wọnú àgbàlá wọn nínú ààfin bí táwọn ti ń gbàlejò. Gbàtẹ́ wá mú ọbẹ̀, kí ló fẹ́ kan ràkúnmí? Kí ló fẹ́ kan màálù? Kí ló fẹ́ kan àgùntàn pé ẹ̀yin lẹ́ máa fi yín láàfin? Títọ̀ bá gbọ̀n yọ́tọ̀ àbí onítọ̀, tí gbẹ bá sì gbà ńkọ́ yọ yí àgbẹ̀ tiẹ̀ fáin fáin, kò fẹ́ sí tọ́ka. Ní ti sọ̀lẹ̀ kò sí tó burú. Ìgbẹ́ màálù, ìgbẹ́ ràkúnmí, ìgbẹ́ àgùntàn àtìtọ́ wọn, ìdájọ́ wọn ìdájọ́ ẹran wọn. Gbogbo ẹranko tó bá ti tọ́ pé ká jẹ, ìdájọ́ ọ̀tọ̀ àtìgbẹ́ rẹ̀ ìdájọ́ ẹran rẹ̀, a jẹ́ pé ìtọ̀ àtìgbẹ́ rẹ̀ ń tọ́ mọ́ ni. Yàtọ̀ sí ẹranko tí Allah tó ṣe jíjẹ rẹ̀ léèwọ̀, ìdájọ́ ẹran àtìtọ̀ rẹ̀ ó ní pé ẹ̀gbin ni. Akramakumullah, ìgbẹ́ ajá, ìgbẹ́ ẹlẹ́dẹ̀, ìgbẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ilé, gbogbo ẹ̀gbin ni. Kọ̀tọ́ kọjá pé eléyìí ìní ọ̀wá wà níbi tẹ́ ń ti ṣe sọ̀lá. Eléyìí ń jẹ́ báwọn. Tó bá sọ pé báwo lẹ ṣe fẹ́ ṣe sọ̀lá níbi tí àwọn ràkúnmí, níbi tẹ́ ti fi ràkúnmí tẹ́ ti fi dí gàgà wájú, agbọ́ ti màálù, agbọ́tàgùtà, báwo ni ràkúnmí? Àwọn ní kí ló ṣe ràkúnmí tẹ́ ń fi ń ṣèbéèrè nípa rẹ̀ pàtó? Wọn náà gbọ́ wípé wá nínú hadith wọn nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ó sọ pé al-iblu makhluqatun min al-jinn, látara àlùjànnú ni wọ́n ti dá, ni Allah ti dá ràkúnmí. Sáà wàá fi dí gàgà wájú. Pàápàá jùlọ òfin ṣẹ̀ríà sọ pé a ò gbọ́dọ̀ ṣe sọ̀lẹ́ níbi táwọn ràkúnmí bá ti máa ń lóṣù, táwọn ràkúnmí bá lóṣù ń bì kan, a gbọ́dọ̀ ṣe sọ̀láàtì lẹ̀. Wa tajuzu as-salatu fi marabidil ghanam, ó sì tọ́ka ṣe sọ̀lẹ́ níbi táwọn àgùntàn táwọn ti máa ń lóṣù. Kí ló dé? Àti ràkúnmí àtàgùntàn, ó sì tún tọ́ka ṣe sọ̀lẹ́ níbi tí màálù náà títí máa ń lóṣù. Gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, al-ibl wal-baqar wal-ghanam, àwọn náà là ń pè ní bahimatul an'am. Ìdájọ́ wọn kan náà nínú ṣẹ̀ríà. Sẹ́mi pé àwọn náà là máa ń pa fún léyà, àwọn là máa ń pa fún hadaya tàbá lọ ṣiṣẹ́ hajj, àwọn náà sì ní ká pa nínú wọn fún al-aqiqa. Báwo wá lọ̀bọ sórí tí nàkìtì ràkúnmí ò sí? Wọ́n ní hadithi yìí ìlà ọ̀gá sábàbí ni, torí pé hadithi tó fẹsẹ̀ rìn lẹ́nu. Ìgbà tó bá sọ pé wọ́n dá ràkúnmí látara àlìjánu, ṣé àtàrà àlìjánu náà tó wá dá màálù àtàgùtàn là? Ẹlẹ́kejì, àwọn olùmọ̀ nípa fiqh wọ́n sọ pé n tó rọrùn kó ṣèyàn láburú tí èèyàn bá ń ṣe sọ̀lẹ́ níbùlóso àwọn ràkúnmí, kò rọrùn kó ṣèyàn láburú tí èèyàn bá ń ṣe sọ̀lẹ́ níbùlóso màálù àtàgùtàn. Nítorí ràkúnmí tẹ́ rí yẹn, ó máa ń ṣe àwọn àṣeṣí tẹ̀yìn gan ní máa bẹ́ẹ̀ ṣe túmọ̀ rẹ̀. Ọkàn lè ṣe wọ́n lójijì tí wọ́n máa ya ẹni tí ń dáná lẹ́nu, tí wọ́n máa bọ̀ níbọ̀ pọ̀ ń fẹ́ ṣèyàn léṣe. Ókè tí rẹ̀ bá ṣẹlẹ̀ tí wọ́n ṣe sọ̀rọ̀ bọ́ọ̀lù ẹ̀ tì ṣe ìdí nu tí wọ́n sọ pé a ò gbọ́dọ̀ ṣe sọ̀lá. Bẹ́ẹ̀ àdìsí náà ló sọ, a ò gbọ́dọ̀ ṣe sọ̀lá níbi tí àwọn ràkúnmí ti máa ń lóṣù, àmọ́ a lè ṣe sọ̀lá níbi tí àwọn àgùntàn ti máa ń lóṣù. Nísìnyí wọ́n sọ fún wa ń bí a lè fi ràkúnmí dí gàgà wájú. Kí ni ìyàtọ̀ tó wà láàrin ẹ lè fi ràkúnmí dí gàgà wájú ṣe sọ̀lá àti ẹ ò gbọ́dọ̀ ṣe sọ̀lá Ní ibùlóṣọ àwọn ràkúnmí. Kí ni àtọ̀tọ̀ aláàánú méjì? Ìgbà tó ń sọ fún yín pé o ò gbọ́dọ̀ ṣe sọ̀lá ní ibùlóṣọ àwọn ràkúnmí, sẹ́wọ̀n kéèyàn ayé ní tẹ́kì bẹ́ẹ̀ làwọn ràkúnmí máa ń lóṣò, kò sí tí ò lè ṣẹlẹ̀ mẹ́. Àwọn ràkúnmí eléyìí, ràkúnmí ẹyọ kan ni, kìí ṣe dandan kó jẹ́ bùlóṣò rẹ̀, wọ́n ló gbé lóṣò nítorí pé wọ́n fẹ́ ṣe ọ̀sọ̀lẹ̀. Ó sì rọrùn kó má ṣẹlẹ̀ pẹ̀lẹ́ yọkan, ohun tó rọrùn kó ṣẹlẹ̀ pẹ̀lú pípọ̀. Yẹn kó rọrùn kó má ṣẹlẹ̀ pẹ̀lú ràkúnmí kan, ohun tó rọrùn kó ṣẹlẹ̀ pẹ̀lú ràkúnmí tó bá pọ̀. Lẹ́yìn náà, ibi tí èmi ti mú ràkúnmí ẹyọ kan lọ́wọ́ tí mo ti só síbì kan ṣe sọ̀láàtì tí mo fò ń dí gàgà wájú, kò dàbí ibi táwọn ràkúnmí púpọ̀ ti lóṣù. Eléyìí ìjọba torí ẹ̀ tẹ́lẹ̀ ìbá yé wa, a lè fi ràkúnmí díwájú wa, a sì lè fi màálù náà díwájú wa, a sì lè fàgùtàn díwájú wa. Gẹ́lẹ́ bó ti ṣe tọ́ gbàdá Nàbì sallallahu alaihi wasallam sọ pé la tastaqbilu al-qiblata bibawlin wala gha'it. Ẹ ò gbọ́dọ̀ máa dojúkọ al-qibla pẹ̀lú tọ̀ tàbí gbẹ̀. Kò sí tó burú kí ẹ dojúkọ al-qibla pẹ̀lú tọ̀ tàbí gbẹ̀ tẹ́ bá fi ràkúnmí sáàrin yín àti kíbla. Bí bá ṣe rí sàhábí tó ṣe bẹ́ẹ̀, bí Abdullahi bin Umar àbí Abdullahi bin Abbas. Eléyìí túmọ̀ sí pé tá a bá fi àwọn ẹranko yẹn náà di àárín wa àti kíbla, kò sí tó burú. Eléyìí ń jẹba. La yasmudu ila sutrati bal yatayamanu anha qalilan aw yatayasar. Ẹ ò gbọ́dọ̀ dojúkọ níta fi díwájú yín gbágbágbá, ṣùgbọ́n ṣe Lẹ́fì sápọ̀ ọ̀tún níta fi dí gàgà wájú yín, àbí kẹ́ fi sápọ̀ òsì rẹ̀ yẹn ni kò gbọ́dọ̀ wà níwájú yín tààràtà, torí pé ẹrù ń bà wá kọ́mọ́jọpọ̀ ń lọ forí kalẹ̀ fún, kọ́mọ́jọpọ̀ ń lọ rúkú fún, kọ́mọ́jọ pé lédè kúkúrú òun lọ ń ṣe sọ̀láàtì fún. Sutura kò gbọ́dọ̀ wà níwájú rẹ̀ tààrà. Ó gbọ́dọ̀ jẹ́ pé bóyá ó fi sápọ̀ ọ̀tún rẹ̀ àbó fi sí apá òsì rẹ̀, àmọ́ wájú rẹ̀ tààrà ó gbọ́dọ̀ sí. Kí là ń sá fún? Àfẹ́ kò tako tawhid, torí gbogbo ẹ̀sìn tá à ń bá ń ṣe tí tawhid ọba ti sí ń bẹ̀ gbàgbé ẹ̀, wọ́n kàn gbára gbóná lásán ni. Níìsì tí ẹnìkan bá wọnú mọ́ṣáláṣí àbí ibi tó ń ti ń ṣe sọ̀lá lọ́wọ́ bá pé sútúrà gádígádí lọ́wọ́ àwọn àjò rẹ̀ báyìí, tó wá ní subhanallah, igi tó gbé síwájú lọ sìn so súnmọ́ kí wọ́n wí bẹ́ẹ̀ àbí òsúnmọ́? Òsúnmọ́. Ọ̀sẹ̀ wo lọ fẹ́ fi fọ́nù? Àmọ́ tó bá gbé sápọ̀ ọ̀tún rẹ̀ báyìí, ṣebí nǹkan tí mo sáfẹ́ ni pé kẹ́nìkan má gba àárín mi àti sútúrà kọjá, kìí ṣe dandan kọ́ àwọn àjò mi tó ní Allah tó ń sìn. Ìrọ̀ àwọn tí ń bọ́gí bọ̀ pẹ́ náà wọ́n yàtọ̀. Igi àbí ìpè tó bá ń bọ̀ bọ́ wọ́n gbé sí, wọ́n gbé síwájú wọn gangan ni. Tọ́lá máa kíyèsí níṣẹ́ ẹnìkan fẹ́ fi òpó yìí ṣe sutura, kò gbọ́dọ̀ kọjú sí gangan, kò gbọ́dọ̀ wà níwájú rẹ̀ gangan, ó yẹra fún yọ wà níbi apá ọ̀tún rẹ̀, àbí kò yẹra fún kó wà ní apá òsì rẹ̀. Ṣùgbọ́n àti máa ṣe nù. Tó wá pé ní mọ́ṣáláṣí tó ti gbé àwọn kíní kankan lẹ̀ bíi wàhálà bíi wàhálà bíi wàhálà tí wọ́n ní lẹ́fìí máa dá sutura, mọ́ gbé síwájú rẹ̀ gangan tààrà, yóò fì sí apá ọ̀tún tàbá apá òsì rẹ̀, kó má bàa jọ ipò gangan ló ń sìn. Sẹ́mi pé nígbà tá a bá ní fura, àmọ́ pàǹsìn Allah, àmọ́ ṣèṣì wọ̀ ní yàtọ̀ síta bọ́gìbọ̀pẹ̀. A gbọ́dọ̀ ní fura gan.
Nǹkan tó gbé síwájú yẹn kò gbọ́dọ̀ wà ní iwájú rẹ̀ tààrà. Àjọ ọ́fíìsì ibi tí ọ̀jẹ̀ wájú rẹ̀, báyà lápọ̀tù àbí ní apá òsì. Díẹ̀ náà ló fi yẹra fún, kìí ṣe pé kó yẹra fún kọ́pọ̀. Wa yaj'al baynaha wa baynahu qadra mamarri ash-shah. À ń fẹ́ wípé kó o fi òdiwọ̀n tó lè gba àgùntàn láti kọjá sáàrin rẹ̀ àti sutura. Kápẹ́ sutura ni ìwọ́n ń ṣe sọ́lá, àlàfo tí ó wà láàrin rẹ̀ àti sutura, à ń fẹ́ kó tóun tó lè gba àgùntàn láti kọjá láàrin rẹ̀ àti sutura. A fẹ́ kó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nítorí tí ẹnìkan bá fẹ́ kọjá láàrin rẹ̀ àti sutura, yóò rọ̀ Ọlọ́run láti fọwọ́ dá dúró. Àmọ́ tó bá gbé sí máìlì 15, ẹnìkan fẹ́ kọjá, ó ti kọ́kọ́ ní àwọn èèyàn lára, torí máìlì 15 wá dúró èèyàn tó fẹ́ dí lọ́nà. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́nìkan bá wá fẹ́ kọjá náà lóòótọ́, wò rìn tí wọn náà rìn kó tó lé mú sọláàtì, ó dáwàdà bí ò ní dáwàdà? Yóò dáwàdà. Ó jẹ́ kó súnmọ́ dáadáa lọ́nà tó ṣe pé tẹ́nìkan bá fẹ́ kọjá láàrin rẹ̀ àti ẹ̀, tó bá ti náwó sí i, kò ní lè kọjá láàrin rẹ̀ àti ẹ̀. Ọwọ́ á fẹ́ kọjá lẹ́yìn sutura, ó tún dá dúró, aláṣejù ni ọ. Níbo lọ́n fẹ́ kọ́ gbà? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ṣẹ̀ríya ó sọ pé kò fi nǹkan dí gàgà wájú rẹ̀, kó má bàa jẹ́ pé iwájú rẹ̀ tààrà ni wọ́n gbà, kí ìgbàláyè ó lè wà fún wọn kó wọ́n gba ẹ̀yìn sutura. Ìyẹn tó bá yẹ pé ibi tá a ti fẹ́ ṣe sọ̀lá kìí ṣe Mẹ́kà. Tó bá jẹ́ Mẹ́kà ni, kò bùkátà sutura kankan. Tura Nàbì sallallahu alaihi wasallam ó ṣe sọ̀láàtì ní Mẹ́kà, àwọn sàhábà ṣe sọ̀láàtì ní Mẹ́kà, wọn ò fi nǹkan kan díwájú wọn. Torí tẹ́ bá fẹ́ díwájú yín ní Mẹ́kà, ẹ ní àwọn èèyàn lára, kò lè rọrùn. Ìyẹn nínú mọ́ṣáláṣí Kàábà kò lè rọrùn. Àmọ́ bòmíì ó fi nǹkan díwájú ẹ̀. Torí ẹ̀ la sọ yìí pé ní Mẹ́kà, ní Masjid al-Haram, ẹ ṣe sọ̀lá, má dààmú pẹ̀lú pé ẹnìkan gbà wájú ẹ̀, òun náà sì ní dẹ́ṣẹ̀. Àmọ́ yóò gbìyànjú láti má gbà wájú ẹni tí ń ṣe sọ̀lá, àmọ́ kò sọ́nà míì tó lè gbà ju bẹ́ẹ̀ lọ, kó máa lọ rẹ̀. Nínú àdìsá Nàbì sallallahu alayhi wa sallam, law ya'malu al-marru bayna yaday al-musalli ma alayhi lakana alayhi an yaqifa 40 khayran min an yamurra bayna yadayhi. Tẹ́ni tó fẹ́ gba wájú ẹni tí ń ṣe sọ́láàtì tó bá mọrú ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀, kò bá jẹ́ pé kó dúró 40, ó dára ju kó gba wájú ẹni tí ń ṣe sọ́láàtì. Ẹni tó gbàdí sí wa, ó ní ìrò wípé 40 kan lànàbí gbà lérò, tí ì bá ṣe 40 ẹ̀wọ́wé, arba'ina kharifa. Ànábì ọ̀nya arba'in, òun nǹkan gbà lérò ní 40 ẹ̀wọ́wé. Ẹ̀ẹ̀kan ní àwọn gíìsì máa ń wọ́wé lọ́dún, ajẹ́ pé túmọ̀ rẹ̀ ní 40 ọdún. Ìyẹn ni pé kàkà kó gba wájú ẹni tí ń ṣe sọ̀láàtì kọjá, kó dúró tí ó fi parí sọ̀láàtì fógójì ọdún, ó dájú kó kọjá níwájú ẹ̀ lọ. Ajẹ́pẹ́sẹ̀ ńlá burúkú ká máa ma gba wájú ẹni tí ń ṣe sọ̀láàtì kọjá, bó tilẹ̀ jẹ́ pé aláì dáa ló náà. Ìwọ́n ń ṣe sọ̀lá níbi tó rọrùn páwọn èèyàn gba wájú ẹ̀ kọjá, kí ló dé tí wọn náà fi sútúrà síwájú ẹ̀? Wọ́n wá sọ pé èmi nìkan mọ́ àwọn mọ́ṣáláṣí ń gbà yẹn, kọjọ́ pé nìkan wà kó wọn ṣe ní wá. Wa anna al-masajida lillah, àwọn ẹrú Allah wọ mọ́ṣáláṣí. Torí ẹ̀ka kíyè sára, ewu ńlá ń bẹ nínú ká máa gba iwájú ẹni tí ń ṣe sọ̀láàtì kọjá. Ẹ sì mọ̀ yín pé àdìsí wa tó ní sẹ́nìkan bá wá fẹ́ gba wájú mi kọjá, kí ni kí n ṣe? Ànábì ni ó di lọ́nà, sallallahu alaihi wasallam, wà di lọ́nà. Tí ó bá gbà ńkọ́? Ànábì ni falyuqatilhu, kó bàjá, kì í ṣe kó pa o, Ìtukùtù tẹ̀ ń bá ká o, àwọn kìí ṣe kọ́kọ́ pa kíni láì sẹ́ ẹ̀fọn. Ẹni mufa'ala, èdè Lárúbá dà pọ̀. Mufa'ala sẹ́wọ̀n kó wọn ní gbà, wọn náà máa gbà. Àfi kí n gbà bí tí mo fẹ́ gbà kọjá, àfi pé ò ní gbàgbẹ́ kọjá. Wọ́n dà gẹ́gẹ́ bí mudaraba, wọ́n jọ lura wọn. Mulakama, wọ́n jọ gbára wọn lẹ́sẹ̀. Mukhasama, wọ́n jọ bára wọn jà. Mufa'ala, irú tó ṣe sí mi lèmi náà ni mo ṣe sí ọ. Tòótọ́ máa ń fẹ́ kọ́ pa ni falyaqtulu, kọ́ pa. Ọlọ́bẹ̀ ó sì kọ́kọ́ pààyàn lórí sọlá, pààyàn báwo, ọ̀ pààyàn kó tó ṣe sọlá lórí sọlá tí lọ́mọ wa pààyàn. Torí de eléyìí, ìwọ náà má tiẹ̀ bá débẹ̀. Wọ́n ti náwó sí ọ kí la gidi. Kápó ṣe mistake, kò fi nǹkan díwájú rẹ̀ tí fi ń ṣe sọlá, wọ́n sì bùkátà láti kọjá, dákun lọ gba bòmíì tí òfin ní gba wájú ẹ̀. Ẹ má jẹ́ ká fi àṣìṣe fi pàdé àṣìṣe. Òun ti ṣàṣìṣe látàrí kò díwájú, ìwọ má ṣàṣìṣe pé màá gbàbẹ náà ni. Torí pé bàbá dálẹ̀ tá a bá tuntun sà, kí ló jẹ́ sí ọ? Ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn Islam. Ìdínú tó ń bá wa sọ pé dandandandan ń gbàbẹ, fa innahu shaytan. Ìdí táwọn fífi ní shaytan ni. Torí pé mùsùlùmí kò ní í ṣe nǹkan tí yóò kó ayẹ bá ìjọsìn ọmọ ìyá rẹ̀. Ìgbà tó ń bá ti wá dúró pé lálá gbọ̀ngàdán nítorí kí mọ́sẹ̀ náà ní ṣe, wọ́n sì gbà kọ́kọ́ jáǹtì ẹ̀ torí ṣaitan ni. Bàjá bó náà ti ṣe ń bọ ọjà, fa innahu shaytan. Olùwàkọ́mọ́yà wa ń ṣaitan. Ní tí sì máa ń fà á táwọn èèyàn fi máa ń jẹ́ bẹ́ẹ̀ láì mọ̀kan àtàgídí. Ẹ mọ̀ pé sìn wọn ẹ̀sìn Islam yìí púpọ̀ náà àti ń ṣe wọn máa ń parẹ́. Inna wajadna aba'ana ala umma wa inna ala atharihim muqtadun. Ntọ́pọ̀lọpọ̀ ń bá kánú. Báwọn bàbá ṣe ń ṣe ni àwọn Islam tuntun wọlé fẹ́ gbé wá fún wa, ẹ fẹ́ pààrọ̀ Islam ni. Agídí náà ni àtòdó àtìfẹ́nu. Sọmọ kí ìwọ ní ìsìn wọ́n fẹ́ gbìyàn kú ní ipò àìmọ̀kan àtòjú dúdú àtìfẹ́nu tó wà, wọ́n fẹ́ gbé lọ síbòmíì ni ìwọ bùkátà sùúrù. Sùúrù níbi ká ṣàlàyé, sùúrù níbi ká lò. Torí ẹ̀ wọ́n ní kó di lọ́nà, má gbàǹgbàkúgbà o. Torí ká lómi ẹsẹ̀ rẹ̀ abẹ̀sẹ̀ ń kù bí òjò ni o. Tó bá gbà báyìí, akramakumullah, ó lè wó, wọn ò ní kó gbà. Di lọ́nà, má dín dínkù dìdì, ó tún fẹ́ wá. So ọjàwọ́ rẹ̀ pàtì, so ìwọ náà ti ọwọ́ rẹ̀ pàtì, ní ti ń kọ́ tálà rẹ̀ nù. Torí ẹ̀ ń kọjá náà ni ó tó ẹnu tó pé kí n má kọjá, má bá sọ láti tọ̀. Tó bá tún síbi tí ń bọ̀, ọ̀nà òfin àwọn èèyàn sọ pé kí ló ṣe ọ, ṣètọ́ni nìwọ̀n ni. Sòsẹ́ mọ̀ pé ń bẹ̀ ó ti di sọnù, òun náà tètè páàkì ara rẹ̀ kó ń bẹ̀. Eléyìí jẹba. Wa yaj'al baynaha wa baynahu qadra mamarri ash-sha. A ní kí n ti ń bẹ láàrin rẹ̀ àti sutura kọ́ mọ́ pọ̀ ju ibi tágùtàn lè gbà kọjá lọ. Wa qila thalathatu adhru'in. Wọ́n ní ọ̀rọ̀ kan tún wá tó ń sọ pé ìgbọ̀nwọ́ mẹ́ta ni wọ́n wà láàrin wa àti sutura. Àbá eléyẹn ti pọ̀ jù. Ọ̀nà tó bá jẹ́ pé ìgbọ̀nwọ́ mẹ́ta, ìwọ sì dúró báyìí, tẹ́nìkan bá fẹ́ kọjá ibi tí wọ́n ti sẹ́ wọ́n tọ̀, wọ́n ti kọjá tí wọ́n jáde láàrin rẹ̀ àti sutura, ibi tó ti túra mú pọ́ lọ wájú ẹ̀, èèyàn méjì gan ti lọ. Nítorí ẹ̀ nínú fiqh tí bá gbọ́ tí wọ́n sọ pé wàqìlà kò ṣeé dànù, àmọ́ eléyìí wọ́n máa ń sọ pé àpẹẹrẹ pé ọ̀rọ̀ yún ọ wá ṣùgbọ́n lẹ̀, yẹn ni pé qila sígọ̀tò tamriyad, àpẹẹrẹ pé ọ̀rọ̀ kan wá àmọ́ tí ò lálàáfíà tó lẹ̀ nínú madhhab.
Kí ló á dé tó bá lẹ tátùmọ̀ yìí pé wọ́n wí bẹ́ẹ̀? Torí pé innal madhhaba la yamutu bi mawti sahibihi. Ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ kì í kú nítorí pòǹtì kú. Torí ẹ̀kọ́ mọ̀rọ̀ tó sọ̀kalẹ̀ kó tó kú o. Ọ̀pọ̀lọpọ̀ ìsọkúsọ, ìwíkúwí ni ó wí tí ó fi kú láyé. Wọ́n wá kú tán, wọ́n wá ní ó tún sọ báyìí, ó tún sọ báyìí, ó tún sọ báyìí. Wọ́n ní àwọn ti kú. Wọ́n sọ pé àbájẹ́ nǹkan tó sọ là ń sọ pé kẹ́ ẹ gbọ́, torí pé ọ̀rọ̀ tó sọ kò ní kú nítorí pòǹbà ti kú. Torí ẹ̀ ó léwu kíyàn má máa ronú tí ó fi máa sọ̀rọ̀, àbí kọ̀ọ̀kan ti torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀, wọn náà bá ń sọ̀rọ̀. Tó bá yá, àwọn ẹni tó ń sọ fún lè máa tijú rẹ̀. Tó bá déwájú àwọn tó gbọ́n, tó bá gbé ọ̀rọ̀ rẹ̀ sórí àtẹ, kó o tó kú ni wọ́n tún máa pọ̀ gọ̀, wọ́n tún máa pé ò ní làákàyè. Torí pé gbogbo ń tọ́ sọ ìgbà tá a kó wọn sórí àtẹ, kí ló hàn sí wa? Ó hàn sí wa pọ̀ ọ̀gbọ́n, ó hàn sí wa pọ̀ ní làákàyè. Ṣé irú rẹ́kọ́ọ̀dù tó fẹ́ filẹ̀ fáwọn ọmọ rẹ̀? Àwọn ọmọ bàbá àná, bàbá tí ọ̀gbọ́n, bàbá tí ò ní làákàyè. Tí ọ̀ máa ń ṣàdúà, wọn náà máa ràn àdúà lọ, wọn náà máa ràn àdúà lọ. Àwọn ọmọ tí wọ́n ń pariwo ẹ mójútó wọn. So wọn náà máa ran àdúà lọ́wọ́, nítorí pé à ń bẹ Allah kó má jẹ́ àgọ̀, àwa náà gbọ́dọ̀ máa hùwà àgọ̀ nínú ọ̀rọ̀ sísọ. Ní tí èjì kéèyàn gọ̀ ni gbogbo ń tẹ́ bá sọ láyé, ẹ kọ́kọ́ rò kẹ́ tó sọ. Mẹ́jẹ ni tó ṣe pé ńgbà tó bá tó sọ̀rọ̀ tán lọ́mọ á wò pé bàbá alágbádá, kí lẹ rí sí tí mo sọ? Sọ̀rọ̀ pé tí wọ́n náà yẹ kó sọ fún mi pé ẹ̀yin ò rò tẹ́lẹ̀ tí n tán pè ńlá ká ìgánu nínú ọ̀rọ̀ sísọ, ẹ máa ronú dáadáa kẹ́ tó sọ̀rọ̀. Sẹ́rí tí gbogbo yẹn máa ń sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀, wọn náà sọ, wọn náà sọ pé ẹ dákun, ẹ máa bọ̀rọ̀ lọ. Torí àìdákẹ́ ká sì sọ, ẹ máa bá a lọ, ń padà sọ̀rọ̀. Ìwọ tó sọ̀rọ̀ kẹ́yìn, ìwọ ni ó hàn pọ̀ gbọ́n jù lọ́nà o, nítorí pé o ti múnú ọgbọ́n eléyìí, o ti múnú tẹ́lẹ̀yìí, o ti múnú tẹ́lẹ̀yìí, ọwọ́ ayẹra fágọ́ eléyìí, agọ́ eléyìí, agọ́ eléyìí. Ọ̀rọ̀ tí ó wà hàn ipò rí rẹ ti pé jù, kìí sì ṣe pé ó pé jù tí wọ́n lọ, ọkàn gbọ́n jù wọ́n lọ. Torí ẹ má tètè máa bẹ́ sọ̀rọ̀, ẹ máa ṣe sùúrù, so ẹ sì máa ronú kẹ́ tó sọ̀rọ̀. Wọ́n láwọn obìnrin kó má bínú, wọ́n ní àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ kan tó ronú, ìlàsísẹ́sẹ́ máa ń pọ̀ nù ọ̀rọ̀ wọn. But dídá tí Allah dọ́kùnrin, àwọn máa ń ronú kan tó sọ̀rọ̀. But nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́yìn náà sọ tẹ̀ ní ronú tí wọ́n padà dín tẹ́ dẹrú fún. Tó nítorí di eléyìí báyìí, ẹ máa kíyèsí tẹ́ bá sọ kó tó di pé sọ̀rọ̀ rárá pẹ̀lú ẹnikẹ́ni. Wọ́n sọ pé lè kéré sí mi, ọkàn sọ̀rọ̀ o lè dẹrú ọ̀rọ̀ tó sọ. Eléyìí ń jẹba. Torí ẹ̀ wọ́n ní tó bá ti wọ́ kíìlà nínú fiqh, àpẹẹrẹ pọ̀rọ̀ yìí ọwà àmọ́lẹ̀ àmọ́ àlè parẹ́, nítorí tí wọ́n bá ti sọ láyé ń bẹ náà. Ìdí nu tí wọ́n fi sọ pé ẹ̀yin máa ronú kẹ́ tó sọ̀rọ̀, nítorí pé tí wọ́n bá ronú kó tó sọ̀rọ̀, gbogbo ní tí wọ́n bá ti lọ sọ láyé kò ní ṣe parẹ́ lẹ́yìn ikú rẹ̀. Torí ẹ̀ nígbà tó pònú kan tó ní látàárọ̀ ọ̀bọ làwọn ti wá, tó ṣe parẹ́ dòní. Ọ̀rọ̀ sọkúsọ tó sọ yẹn kò ṣe parẹ́, àmọ́ ipò òun àtàwọn baba ńlá rẹ̀ sá àwọn ni wọ́n wá látara ọ̀bọ. Tí ọba sọ tó gbénu rẹ̀ sáwọn ọba mọ̀ pé ń ronú nǹkan báwọn. Torí ẹ máa ronú dáadáa kẹ́ tó sọ̀rọ̀. So yóò jẹ́ pé dáadáa lẹ́ ń kọ́ ọmọnìyàn, kìí ṣàìdá lẹ́ ń fi kọ́ wọn. Níṣẹ́ ẹlòmíì náà ṣàṣìṣe, àṣìṣe tó ṣeun kò ronú kó tó sọ̀rọ̀ ni, ó ti wíwí kú, ó ti sọsọkúsọ, ó ti wíwí kú, ó ti sọsọkúsọ. Òun náà padà wá gbọ́ ní tó sọ ni, ah, subhanallah, mo sọ ìtàn, ẹ dákun ẹ má bínú, ẹnu ló gbé mi. Ṣé ìwọ ló gbé ẹnu àbẹ́nu ló gbé ọ? Mọ́ ń bí òun ló gbé ẹnu, ẹnu ò gbé, torí òun ló gbé ẹnu rẹ̀ tí fi ń sọ̀rọ̀.
Ẹnu kékeré ṣe lè gbé ọ. Mo rò pé yé yín. Ẹ máa ronú dáadáa kẹ́ ẹ tó sọ̀rọ̀, torí tí gbogbo yẹn bá dìde tó o bá sọ̀rọ̀, wọn ò ní pè ọ́ láláìdá. Bí kò sọ̀rọ̀ burúkú, wọn máa fi pè ọ́ ní aláìdá. Eléyìí ìjọba. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí nínú Sahih al-Bukhari. Al-Bukhari rahimahullah ó pe tírà rẹ̀ ní as-Sahihu al-Musnad. Sahih tó ṣe pé mo gbà wá látọ̀dọ̀ lágbájá, tàmẹ̀dò, dóòlà, làkàṣègbè lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn wọ̀nyẹn, irú wọn àti irú wọn àti irú wọn lákòójọ táwọn pè ní Sahihul Bukhari. Àwọn ọ̀rọ̀ kan wá wà nù Sahihul Bukhari, kò sọ pé mo gbà wá látọ̀dọ̀ lágbájá, tàmẹ̀dò, dóòlà, làkàṣègbè. Yọkàn sọ̀rọ̀ ni bí ìgbà téèyàn ń sọ̀rọ̀. Ó lè wí níbẹ̀rẹ̀ abala àkọlé àdéhìí kan. Ìgbà míì ó lè wí lẹ́yìn àkọlé. À ń pè ní ta'liqat, ta'liqatul Bukhari, àwọn ọ̀rọ̀ tí Bukhari sọ tó gbérọ̀, ó so wọ́n rọ̀, kò sọ bí tó ti gbà. Bákan méjì ni ó lè sọ̀rọ̀ kó má sọ bí tó ti gbà, kó sọ yìí pé báyìí báyìí báyìí, kò ní fọ̀rọ̀ kan síwájú rẹ̀ ju báyìí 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 lọ. Bí àpèjúwe, man amila amalan laysa alayhi amruna fahuwa radd. Bukhari ó sọ pé haddathani fulan qala akhbarani fulan qala, kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀. Nínú Muslim, ó sọ pé akhbarani fulan qala sami'tu min fulan qala qala rasulullahi sallallahu alayhi wa sallam. Muslim gbà wá ní hadith, Al-Bukhari yìí kò gbà wá ní hadith. Òun sọ fún wa ta'liqa. Tírẹ́nìsì èmi fẹ́ sọ fún ọ ta ló gbá àdìsí yẹn jáde. Èmi kọ tírà, mo á mú àdìsí yẹn wá. Ń gbọ́dọ̀ sọ pé muttafaqun alayhi o, torí pé ta ló gbà wá ládìs? Imam Muslim. Ṣùgbọ́n alimami Bukhari sọ gbà wá ní hadith? Kò gbà wá ní hadith, ṣùgbọ́n ṣe lọ́sọ ní ta'liqa. Ìyẹn ni kó fẹ́ fi ṣèjẹ́rìí ọ̀rọ̀, àmọ́ wọ́n gbà wá ní hadith torí pé kò pé májẹ̀mú tádìsí ó fi jẹ́ ìtọ́fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ Bukhari. Àmọ́ rí pé òun fẹ́ lò ń bí bákan méjì wà ní. Torí ẹ̀mí ẹ̀ sọ pé mi ní sọ muttafaqun alayhi, má sọ pé rawahu Muslim fi sahihihi nínú kìtàbù báyìí, nínú báàbù báyìí, hadith nọ́mbà báyìí. Máa sọ pé wa dhakarahu al-Bukhari ta'liqan bi sighatil jazm. Bukhari wí lẹ́ni tó sọ̀rọ̀ gba ọ̀nà tó ṣàfihàn wípé ó sì jẹ́ ní téèyàn lè lò fi sẹ̀rí lọ́dọ̀ rẹ̀, àmọ́ kì í sàdíìsì tó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ rẹ̀, àmọ́ jẹ́ ní téèyàn lè lò téèyàn lè fi sẹ̀rí lọ́dọ̀ tiẹ̀ náà. Bukhari yìí kan náà yóò tún múrú rẹ̀ wá ń gbà mí, àmọ́ kì í sàdíìsì yóò sọ pé wàkìlà wàkìlà. Tó bá ti wíwọ̀n, á sọ yìí pé dhakarahu al-Bukhari fi sahihihi ta'liqan bi sighati at-tamrid. Bukhari wí lẹ́ni tó sọ̀rọ̀ nínú sahihi rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ pé ọ̀gbádùn ọ̀rọ̀ tí ọ̀gbádùn. Àjẹ́ pé ìwọ òní wá mú wá kọ́ máa fi irú rẹ̀ sẹ̀rí lórúkọ pé Bukhari gan ó sọ ní ìbẹ̀rẹ̀ báàbù báyìí, á sọ pé bó ló ti sọ. So nítorí pé irú rẹ̀ pọ̀ nínú àwọn tíra tẹ́ màkà, ẹnìkan sọ fún yín pé wa dhakarahu al-Bukhari fi tabwibihi fi báàbí kadà. Àwọn wa sọ pé idh dhakarahu al-Bukhari bi ayyi sighatin dhakara, hal dhakarahu bi sighati al-jazm am dhakarahu bi sighati at-tamrid? So gbogbo àwọn nǹkan, qila ó yàtọ̀ sí qala, dhakara ó yàtọ̀ sí dhukira. Tí wọ́n bá ti sọ pẹ̀lú mabni lil majhul, àpẹẹrẹ pọ̀ lẹ́ni nínú mùsítọ́lá yàtọ̀ sí náhù tẹ́yìn wọ́n máa sọ pé wọ́n fẹ́ dárúkọ fáìlì ni. So eléyìí wọ́n sọ pé àpẹẹrẹ pé Ó ń sọ jọjọ àbí ó ń sọ jọjọ kọ̀ gbádùn. So ṣùgbọ́n àwọn olùmọ̀ yẹn, subhanallah, ọ̀rọ̀ wọn kéré nítorí pé làákàyè wọn pé. Ẹ̀rí pé ní ìsìn ọ̀rọ̀ pọ̀, ìmọ̀ ọ̀pọ̀, ẹlòmíkan lè máa sọ̀rọ̀ bí ẹyà àwòkọ́ pátápátápátá, ẹ bá kó sórí àtẹ́rí pé 1 over 100 ló nítumọ̀, gbogbo yòókù hash, ọ̀rọ̀ lásán tí ò wúlò. Àwọn tó yẹn, everything tó bá sọ ẹ̀ ní rí kan dànù. Àwọn ò nídìí kí wọ́n sọ̀rọ̀ kọ́pọ̀ nígbà tó ti sọ pé qila, torí ti sọ ń bẹ̀rẹ̀ tira. Tí mo bá sọ qila, tí mo bá sọ pé dhukira, kí ni mo gbà lérò? Ó yàtọ̀ sí dhakara, ó yàtọ̀ sí qala. Bẹ́ẹ̀ náà ni nínú fiqh. Nínú fiqh, táwọn bá sọ qila qila qila, wọ́n fi hàn pọ̀rọ̀ pọ̀ nínú madhab lórí nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n gbogbo ò lágbára kan náà. Ọlá ń bẹ fún ìta kọ́kọ́ wí, èyí tó tẹ̀lé kò lágbára bí rẹ̀. Èyí tá a sì máa kọ́kọ́ wí generally, òun ni mashhurul madhab, jẹ́ pé tó bá fẹ́ ṣe fatuwa lórúkọ madhab yìí o, ètò fi ṣe fatuwa nù. Àmọ́ àyíbá mọ̀ tó bá rí ní madhab míì páwọn náà wí, kìí ṣe tuntun, àwa náà ti sọ̀rọ̀ ẹ̀rí. Àǹfààní rẹ̀ fẹ̀yìn téyìn bá rí i pé tí wọ́n pè ní madhab yẹn, ẹ̀rí tó gbè fún ọlẹ̀, èyí tí wọ́n pè ní madhab ẹ̀rí tó gbè fún lágbára, ẹ̀yin lè wí kejì ń kẹ́ ipò ń lọ dọ́gba jù, òun náà sì ń bẹ́nu ní tí wọ́n wí nínú madhab, a sì rẹ́rìí tó ti kó lágbára tó gbè fún. Irú ẹ̀ pọ̀ lọ́dọ̀ Màlìkí àǹbì. Wọ́n sọ fún yín pé eléyìí ni mashhur, eléyìí ni rajih. Sẹ́mi pé àwọn ọ̀rọ̀ tó dá méjèèjì, mashhur èyí tó gbajúmọ̀ jù, eléyìí ni rajih èyí tó tẹ̀wọ̀n jù. Gbàpèjúwe, ní madhabul Maliki, wọ́n sọ pé tó bá parí sọ̀látul jumu'ah, kò sáàyè láti ṣe náfìlà. Ètò parí sọlá ti parí sọlá, kò sí náfìlà. Eléyìí ni mashhur. Ar-rajih wọ́n ní pé náfìlà wà. Olùkọ́ gẹ́tì ẹ̀, nítorí pé àdìsá nàbì sallallahu alaihi wasallam sọ pé ẹni tí ó bá ṣe náfìlà lẹ́yìn jùmọ̀, kó ṣe náfìlà rákà mẹ́rin. Èyí tó ní ká má ṣe náfìlà tó jẹ́ mashhur tí wọ́n fi ń ṣe fatwa kọ̀lẹ́rì. Ẹ̀rí rẹ̀ ní ẹ̀rù ń bà wá káwọn èèyàn máa rò pé náfìlà sọ̀látò dhuhur là ń ṣe lẹ́yìn jùmọ̀, àti pé tá a bá ṣe bẹ́ẹ̀ àti ìṣe sọ̀láàtì lọ́jọ́ yìí. Ẹ̀rù ń bà wá ńlẹ̀ rí rẹ̀. Wọ́n ń pè ní kíni? Saddu dhari'a, afẹ́ dínà àwáwí. Ọ̀dà ṣé afẹ́ dínà àwáwí àtẹ̀rí tó ní ká ṣe sọ̀láàtì wọ́n lọ́lágbàjù? Torí wọ́n sì sọ pé lè ní rajih. Tí ẹ̀yin bá wọn kọ́ yẹn fiqh, ẹ wá rí kí wọ́n sọ pé lè ní mashhur lọ́dọ̀ màlìkíyà, ẹ rí kí wọ́n sọ pé lè ní rajih, èwo lẹ́ẹ̀ máa lò? Èwo lẹ́yìn ọ̀ máa lò? Kìí ṣe gbogbo gbà láwọn masáìlì kan ẹ̀rí tán takora wọn bá, èwo lẹ́ẹ̀ máa lò? Ẹ̀ ń tọ́ ní ìsìn wọn sọ pé o ti tako madhab. Sípò tako madhab kọ́ mọ́ tako ànábì, èwo lọ́dà? Mọ́ tako ànábì Muhammad sallallahu alaihi wasallam. Irú ẹni wọ́n sọ fún pé madhab al-Maliki al-mashhur oníkẹ́ dáwọ́lẹ̀, ar-rajih oníkẹ́ káwọ́ gbéra, èwo lẹ́ẹ̀mù? Aha, ar-rajih làwọn mú. Torí àwọn sọ pé masailu ma idha ta'arada al-mashhur war-rajih bima al-qawl. Tí mashhur tó bá takò rajih, èwo la máa lò? Ṣèyí tó pè ní mashhur yẹn wọ́n wì, tó bá fẹ́ sọ rajih yẹn wọ́n ní wàkìlà, nítorí pé kìí sùn làwọn fi ṣe fatwa. Ní Nàìjíríà tó wá ń bí àti àwọn ìlú míì láfíríkà ń bí, fiqhul Maliki kò dàbí bó ti ṣe rí láwọn ìlú míì láfíríkà ń bí náà. Àmọ́ láfíríkà tí èsì tèèyàn dúdú, ní Áfíríkà tó jẹ́ North Africa, bí madhabul Maliki ti rí ń bẹ̀ kọ́ lórí ń bì. Ní North Africa, bẹ̀rẹ̀ láti Libya, kò sí Misra ń bẹ̀, Libya, Tunisia, Algeria, Morocco, Mauritania, even Mali. Kì í ṣe bí madhabu Mali kì í ṣe rí ń bẹ̀ lórí Nàìjíríà ń bí. Pàápàá ní Nàìjíríà ń bí lọ́dọ̀ àwọn tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ wa. Àwọn ẹni tó yẹ pé àwọn ò lọ kẹ́kọ̀ọ́ wa, tó ṣe pé bóyá ilé náà ti kẹ́kọ̀ọ́, ní táwọn náà kọ́ ni ní tó wà ní Màlìkíyà yẹn, tọ́ àwọn náà lọ́dọ̀ àwọn lè tún yàtọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹni tó lọ kẹ́kọ̀ọ́ yìí wá, ó yàtọ̀, ó dodo ọ̀rọ̀ yàtọ̀. Nítorí pé ẹ̀kọ́ tí àwa lọ kọ́ wa kìí ṣe madhab Malik. A lọ kọ́ wa ní lórí al-madhahib al-arba'a. Lórí al-madhahib al-arba'a yẹn, ètò túmọ̀ sí wípé ntí ẹ̀rí bá ti tọ́ka sí làwọn máa sọ. Kìí ṣe pé àmọ́ Malikiya o, àmọ́ dáadáa kọ́ la tún ṣe tíra ń parẹ́ tó pọ̀. Àmọ́ ntẹ́rì bá ti tọ́ka sí, ntẹ́rì sì tọ́ka sí, òun náà ni wọ́n máa jódodo gbogbo gbà. Ntẹ́rì bá tọ́ka sí ni wọ́n máa jódodo gbogbo gbà. Bẹ́ẹ̀ ló yẹ ká máa ṣe dirasa fiqh. Lọ́dọ̀ àwọn Hanabila, àwọn tó ń ṣe madhabu tí wọ́n ń lò ní Saudiya àti Kuwait, àwọn àfáà tiwọn náà tó jẹ́ pé àwọn kì í ṣe àfáà tí kò ríran, àwọn náà kì í dúró lórí pé Hanabila sọ. Àwọn náà wo ẹ̀rí, kí ni ẹ̀rí Hanabila, kí lè rí ẹlòmíì, nítorí pé madhabu kì í jẹ́ pò ń ló ṣe déédéé nínú gbogbo nǹkan. Àmọ́ tí wọ́n ké tíra àwọn nìkan lọ máa ń kà, ọmọ wọn bíi màláìkà ni. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá wọ àwọn Ash-Shafi'iyya, ẹ rí i pé àwọn tó ń tẹ̀lé madhabu Shafi'i, àwọn ẹni tó bá jẹ́ ẹni tó ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú àwọn olùmọ̀ wọn, wọn ní dúró lórí pé madhab madhab madhab, torí pé òdodo kì í wà pẹ̀lú èèyàn kan gbogbo gbà. So ìdí nu tó fi jẹ́ pé àwọn pàápàá ẹni tó bá pé fiqh ìnáwó bá lọ kọ́, tó sì jẹ́ fiqh al-muqaran, fíkì tá a máa wo gbogbo madhab síra wọn, ò ní di madhab ẹyọ kan mọ́ o. Ọmọ wá òdodo kan ní. Tó bá pé Màlìkíyà lọ́sọ̀dọ̀, á sọ pé àwọn lọ́rọ̀ wọn tẹ̀ wọ́n, kò sì sẹ́ni tó lè yí wa padà lórí ẹ̀. Tó bá pé Hanabila ló bá ṣe di Hanabila náà ni, tó bá pé Shafi'i àwọn náà ni, tó bá pé Abu Hanifa àwọn náà ni. Nínú tírénì táwọn ń tírénì ọmọ nírú àwọn Al-Jami'atul Islamiyya, tírénì yẹn dáa púpọ̀, ó dáa púpọ̀. Ní ìsìn Hanabila làwọn. So nínú àwọn research tiwa, a lè rí nǹkan púpọ̀ ọ̀pọ̀ Hanabila kìnnì gbogbo ọ̀rọ̀ tó ń sọ gbogbo wọn pe ha ẹ kìnnì kan ó rí kìnnì kan sẹ́yìn náà ó rí kìnnì kan. Mo rò pé yé títí tí ó fi gbà pé ọ̀rọ̀ tó sọ náà ló ṣe déédéé. So eléyìí ńlọnà tó dáa, bọ́tù ó lè má rọrùn fún gbogbo èèyàn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ kọ́kọ́ kọ́ mádàbù ẹyọ kan yóò yé yín dáadáa. Àmọ́ nu mádàbù náà ẹ máa mọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tó tún wá ń bẹ̀. Ẹ máa tàtàrà rẹ̀ mọ̀ pé eléyìí ò ṣe, eléyìí ló ṣe nínú mádàbù yẹn náà. Tẹ́ bá ti wá mọ̀ dáadáa, tẹ́ bá tún wo ẹ tún kà nípa mádàbù mi pẹ̀lú ẹ̀, òye yín ó máa fẹ̀, yóò rọrùn fún yín púpọ̀ láti gbàgbọ́ yé al-fiqh. Torí ẹ̀ ọ̀rọ̀ táwọn Màlìkí à ń sọ kò sí kan tó ṣe dànù o, àmọ́ nítorí pé à ń wò ó sí ìtẹ́lómi sọ la fi máa ń sọ pé eléyìí ò ṣe déédéé, eléyìí lẹ́ẹ̀rí wà fún, ẹ̀rí ò sì fẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń tà sí ní kò ṣe déédéé o, á tún padà rí lọ́dọ̀ tiwọn náà páwọn náà sọ èyí tó ṣe déédéé, àmọ́ àwọn yìí kàn fi ṣe fatuwa ni. Gẹ́gẹ́ bí situ Shawwal, Imam Malik rahimahullah wọ́n sọ̀rọ̀ tó pọ̀ nípa rẹ̀ nínú tírà rẹ̀ Al-Muwatta. Ó sọ pé òun kórìíra ká ṣe sùyàmù situ Shawwal nítorí káwọn aláìmọ̀kan wọ́n má bàa lérò pé ọ̀ràn àyàn ni Ramadan náà wò sí ní pé àfi tá a bá tó ṣe sùyàmù ọjọ́ 6. Torí ẹ̀ saddan lidhari'a, afẹ́ tilẹ̀kùn àwáwí. Àmọ́ àwọn ọ̀kọ̀ pé kó o ṣe sùyàmù 6 lóṣù míì yàtọ̀ sí Shawwal.
Torí tí wọ́n fojú sùn fún ọ pọ́ gbà ní ládàá tó o bá ṣe mẹ́fà ní Shawwal, iná lọ gbà lóṣù mi. Ṣebí wọ́n sọ pé tó o bá ṣe sùyàmù ọjọ́ 6, tá a bá fi kún ti Ramadan, yóò dàbí pé gbogbo ọjọ́ ayé náà ló fi ṣe sùyàmù. Kò bá bọ́ sí Rajab, kò bá bọ́ sí Sha'ban, kí Ramadan mi ọ̀sá tó dé, àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ní ládàá náà lọ gbà. Sọ́jọ́ra o, kọjọ́ra o. So eléyìí túmọ̀ sí wípé àwọn náà ní nǹkan tá máa rí tá máa fi sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn sọ pé àdéhùn tó ti wáyé Shawwal ni wọ́n pè á, lè sọ Shawwal ká sọ di Dhul-Qa'dah, dèpòdépò ká sọ di Dhul-Hijjah. Ẹ wá ní kò bá jẹ́ Rajab, kò bá jẹ́ Sha'ban lọ́nlọ́, àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. So eléyìí túmọ̀ sí pé àkọ́kọ́ gbọ́rọ̀ ẹni tá a fẹ́ tẹ̀lé ní tó wí, àkọ́kọ́ gbọ́ yé, a sì ṣe pé a fẹ́ tẹ̀lé nítorí pé à ń kórìíra rẹ̀, ọ̀rọ̀ tó wí nǹkan lẹ́rìí, àmọ́ àkọ́kọ́ gbọ́ yé dáadáa. Tá bá ti gbọ́ yé dáadáa, àti tiwó yọ rọrùn, nítorí pé níta sọ yẹn, ẹ̀rí tó tẹ́ fi òkò tí ẹ sẹ̀rí, àwáwí tẹ́ sọ fún kìí ṣe ní téèyàn lè gbára lé, eléyìí ẹ̀rí tó múnádóko lélẹ́yìí, wa hakadha. Wọ́n sì rí pé ní mádàbù kọ̀ọ̀kan àwọn olùmọ̀kan náà wà bẹ́ẹ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí al-Imam Ibn Habib nínú àwọn olùmọ̀ Malikiya ni, ó máa ń sábà wà pẹ̀lú ẹ̀rí ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ni al-Imam Ibn Abdul Barr, àwọn náà máa ń sábà wà pẹ̀lú ẹ̀rí lọ́pọ̀lọpọ̀ gbà. Tó èyí tó túmọ̀ sí wípé kì í ṣe gbogbo èèyàn ló sùn lọ́kọ̀ọ́rí síbi kan náà. Bí bá ṣe rí al-Imam Nawawi rahimahullah ní al-Madhhab shafi'i, àwọn náà máa ń sábà fi síbi tẹ́rì bá lọ ní gbogbo gbà. Gẹ́gẹ́ bá ti ṣe rí Ibn Abidin lọ́dọ̀ àwọn Hanafiya, nínú àwọn olùmọ̀ tó dé ní ìrọ̀lẹ́ ayé ni, so òun náà máa sábà fi síbi tẹ́rì bá fi sí. Gẹ́gẹ́ bá ṣe rí Ibn Taymiyyah lọ́dọ̀ àwọn Hanabila àtàwọn ọmọ akéwò rẹ̀, àwọn náà máa sábà fi síbi tí ẹ̀rí bá fi sí. Lóòótọ́ o, nínú tírà rẹ̀ rí lọ́pọ̀lọpọ̀ tí ó máa gbé lẹ́yìn qala wa qala Ahmad wa qala Ahmad wa qala Ahmad, ṣùgbọ́n ń bò míì tó wá rí pé gaskiya qala Ahmad yìí kò fẹ́ mú bí, yóò sọ ọ̀rọ̀ ẹlòmíì tó ṣe déédéé ní ọ̀sọ̀ ìdí tó fi jẹ́ Sheikhul Islam. Yẹn ni pé kìí ṣe ẹni tí ń jàjàngbìlà fún madhabu rẹ̀. So bẹ́ẹ̀ náà ló yẹ káwa náà rí. Tí ọjọ́ bá tako ìmáàmù rẹ̀, tó bá sá ti tako ànábì sallallahu alaihi wasallam, kò sí wàhálà. Lẹ́yìn náà, ta ló ṣe ní ìmáàmù wa? Ta ló ṣe Malik ní ìmáàmù wa? Tó ní Shafi'i ṣe ìmáàmù wa? Tó ní Abu Hanifa ṣe ìmáàmù wa? Tó ní Ahmad ibn Hanbal kìí ṣe ìmáàmù wa? Tó ní Al-Awza'i kìí ṣe ìmáàmù wa? Tó ní Layth ibn Sa'ad kìí ṣe ìmáàmù wa? Tó ní Ath-Thawri kìí ṣe ìmáàmù wa? Tánàníà gbogbo olùmọ̀ ní ìmáàmù wa. Ìyẹn ni pé gbogbo wọn lólùmọ̀ wa, gbogbo wọn náà la sì fẹ́ ṣe àǹfààní nínú màá wọn. Nítọ́kàn ṣẹlẹ̀ òun náà ni pé àwọn èèyàn àkọ́kọ́ tán kọ́kọ́ kẹ́kọ̀ọ́ nípa fiqh láwùjọ wa, fiqh ta ni wọ́n kọ́? Al-Imam Malik. Tíra oníwọlé wa bá wa, tíra al-Malikiyya. Àmọ́ kìí ṣe Allah ló kọ pé Nàìjíríà Malikiya, rárá, kìí ṣe Allah ló kọ. Kìí ṣe ló kọ pé as-Saudiya Hanabila, kìí ṣe Allah ló kọ. Chad Shafi'iyya, kìí ṣe Allah ló kọ. Sudan Malikiya, kìí ṣe Allah ló kọ. Ṣùgbọ́n àwọn olùmọ̀ ẹ̀kọ́ tán kọ́ àti ntọ́tàn ká láwùjọ wọn, rahimallahu al-jami'. Wọn á ní fa in lam yajid sutratan, tẹ́ẹ̀ bá rí ní tẹ́ fi díwájú yín, salla dunaha, ẹ̀ ṣe sọ̀láàtì láì fi sutura síwájú. Wa yakhuttu khattan fil ardi fayusalli ilayhi khilafan libni Hanbal. Wọ́n ní salla dunaha, ẹ ó ṣe sọláàtì láì jẹ́ pé ẹ fi sutura síwájú, ẹ wọ́n fàlà sílẹ̀. Lọ́dọ̀ màlìkíyà, ẹ ní fàlà sílẹ̀ ni o, tẹ́ a máa ṣe sọláàtì sílà. Eléyìí apàṣẹ Ahmad ibn Hanbal ló sọ pé tẹ́ ẹ bá rí ní tẹ́ fi díwájú yín, ẹ fàlà. Wọn á ní tá a máa ṣe sọláàtì nù Sahara nǹkan, ìlà mélòó lọ fẹ́ fà sínú ẹ̀pẹ̀? Sọ pé bàbá ti ń fà á ní ọmọ parẹ́, ó dàbí ẹni tí ń fàlà sójú omi ni. Ṣé ẹ máa bí ìpẹ́ Sahara ṣe máa rí? Bí ìpẹ́ múlọ́, àmọ́ múlọ́ tó jẹ́ pé ó gbẹ, Tó gbẹ bí gàrí, tó ń bá ń fàlà sí báyìí ọmọ parẹ́ ni, torí pé omi ò tún dàlù, omi ò tún dàlù, omi ò tún dàlù, omi ò tún dàlù. Ahmad ibn Hanbal òun sọ pé ńgbà tá a bá ti rí sutura, ẹja fàlà. Malikiya, Shafi'iya, Hanafiya, wọ́n ní kíni là ìlà kíni kápẹ́lá ọ̀parẹ́ sẹ́ni tí máa ń bọ̀ òrì là ìlà ọ̀parẹ́. Ṣé ìlà ni wọ́n máa wà àbí kó rí nǹkan kan téèyàn kan fi síwájú? Torí ẹ̀ àwọn eléyìí sọ pé nígbà tó yẹ pé alágbára láti wá sutura wa, ṣùgbọ́n alágbára láti fàlà. Òfin ṣẹ̀ríà sọ pé ìgbà tá a bá lágbára láti ṣe nǹkan kan, tá a lágbára láti ṣe nǹkan míì, omi ìta lágbára láti ṣe òun, a gbọ́dọ̀ fílẹ̀ nítorí ìta lágbára lórí ẹ̀. Àwọn sọ pé ètò ọlágbára sẹ́ẹ̀rì ló mọ̀ náà wà, ẹ̀rí ló mú akótó ọba ti rí sutura fàlà, kìí sẹ̀rí o. Eléyà ìyànjú olùmọ̀ọ́ni, eléyà jábà ọjàbà. Wala yaqta'u as-salata mururu shay'in bayna yaday al-musalli an yata'arrada lil-murur. Wọ́n ní tíyàn kan bá ń bùkátà láti kọjá níwájú ẹni tí ń ṣe sọ̀lá, ohunkóhun tó bá kọjá níwájú ẹni tí ń ṣe sọ̀lá, kò bà sọ̀lá ti jẹ́ lọ́dọ̀ tàwọn. Lọ́dọ̀ Malikiya, kò bà sọ̀lá ti jẹ́. Torí rẹ̀, obìnrin tó ti bàlágà, kẹ́tẹ́kẹ́tẹ́ àti ajá, kò bà sọ̀lá ti jẹ́ lọ́dọ̀ tiwọn. Ahmad ibn Hanbal ńlọba sọ̀lá ti jẹ́. Tí mẹ́gàbù kan tó bá ti dá sọ̀rọ̀ kan tí mẹ́gàbù mi ò sọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ sí ìtọ́ sọ́yìn, á pè ní mufrad. Mufrad, ọ̀rọ̀ àdásọ tàwọn Hanabila nù, tó ẹ pẹ́ lómi ọ̀pẹ̀lú wọn bẹ̀. Yìí ṣe dandan kọjá ṣìṣe o, àmọ́ àwọn nìkan náà sọ, ẹlòmíì ọ̀sọ́. Torí ẹ̀ àwọn sọ pé obìnrin tó ti bàlágà, torí pé àdìsá nàbì ló sọ bẹ́ẹ̀. Bákan náà ajá, bákan náà kẹ́tẹ́kẹ́tẹ́. Àwọn olùmọ̀ọ́ pé bẹ́ẹ̀ ni àdìsí yẹn wà, ṣùgbọ́n tùmọ̀ rẹ̀ ń pé ó dín ládàá wọn, kì í ṣe pé yóò bàjẹ́. Tùmọ̀ rẹ̀ ń pé ó dín ládàá wọn. Tọ́ wala li ahadin an yamurra bayna yaday, bẹ́ẹ̀ ni kọ̀tọ́ sẹ́nìkan náà kó náà gba wájú ẹni tí ń ṣe sọ láti kọjá. Kọ̀tọ́ tí Allah bá ní ẹ má ṣe nǹkan, ẹ má jẹ́ ká ṣètọ́ ni ọmọ ṣe lọ́sọ̀ fún yín bí tá a bá gba wájú rẹ̀, kí ni ó ṣẹlẹ̀? Ní tí ó ṣẹlẹ̀ náà ni pé ọ̀tà kò fi Allah. Falyahdhari alladhina yukhalifuna an amri an tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Àwọn tí bá ń yapa sásì ànábì sallallahu alayhi wa sallam, kọ́ lọ bẹ̀rù kí fìtínà ọmọ lọ sí wọn, ìyà ẹlẹ́tẹ̀ ilé ìrù kọ́ mọ́ lọ jẹ wọn. Fìtínà láyé nínú kéèyàn di mushrik, káfír, àbí mubtadi', àbí kéèyàn di fasiq, àbí kó di munafik. Èwo ló dánú àwọn àmì? Kò sí ìtọ́da lọ́run, adhabun alim fi jahannam, kò sí ìtọ́da. Torí ìlànà anábì àti anábì kò sí ìtàkùn. Ẹ dákun, ilẹ̀ wo ni ó gbà wá dúró? Sánmọ̀ wo ni ó jẹ́ àjà lórí wa nígbà táwa bá máa mà tá à ń tẹ òfin ànábì lójúmọ́lẹ̀? Apẹ́rẹ́ pàìsè mùsùlùmí nù. Torí ẹ̀ táwọn bá ti sọ nǹkan kan, ẹ má ṣe nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí, tá a sì wo hadithi tó mú wa kó fẹsẹ̀ rinlẹ̀, àfi ká sọ pé sami'na wa ata'na, bó ṣe ká máa ṣe tọ́. Fa in fa'ala falyadfa'. Wọ́n ní tẹ́nìkan bá kọjá níwájú ẹni tí ń ṣe sọ́lá, falyadfa', ẹ̀yà tì, ẹ má lọ lára. Fáwọn yẹn fáwọn ta'qib yẹn ni pé bó bá ti ń kọjá wájú ẹ tì í, àmọ́ má ti ṣubú o, daf'an khafifa, ní títì tó fúyẹ́. Má tì ń tì ká, má tì ń tì ẹni tó bá ní kí làá ṣe làá ṣe hàn. Ẹni tá a ti gan ó kú, bó lẹni tá a tì, wọ́n sọ pé wọ́n lọ pààyàn. Wa subhanallah, wọ́n tún ṣe sọ láti lọ pààyàn. So ìwọ ògbèrò pọ̀ fẹ́ pa, wọ́n fẹ́ tẹ̀ láti ànábì ní pé kò tí sallallahu alaihi wasallam. Ànábì ò ní kò tí ń tìkùtì.
Torí tó rántí òun náà nǹkan kí ló jẹ́ sí ọ, ọmọ ẹ̀yà rẹ̀ nínú ẹ̀sìn Islam. Ọ̀rọ̀ àti ìwọ náà tó máa sì tì ọ́, ò bùkátà láti ṣàgídí. Ní tí máa da nǹkan rú náà lágídí burúkú yìí. Hudhayfa àti Ammar ibn Yasir radiyallahu anhuma àbí radiyallahu anhum, torí Hudhayfa ibn al-Yaman àti Ammar ibn Yasir bàbá àwọn méjèèjì mùsùlùmí làwọn náà, radiyallahu anhum. Wọ́n ní kí Ammar ibn Yasir kó ṣe ìmáàmù fáwọn. Fawaqafa ala dukkan, lọ́ba dìde dúró láyè tó ga. Ammar ní ìmáàmù, àyè tó wá ga lọ́lọ́ dúró bíi ká pé tábìlì ní ìmáàmù dúró. Hudhayfa ibn al-Yaman ó sì ń bẹ́ẹ̀ náà tó fẹ́ ṣe sọ̀láàtì lẹ́yìn. Hudhayfa wá wá fà ó fà bọ́ọ̀lẹ̀. Ammar ò sì bá jàǹpátá, ó sọ̀rọ̀ àtẹ̀lé, ó fi bọ́ọ̀lẹ̀. Ẹ̀kọ́ tí màá fẹ́ ká kọ́ nù, kò ságídí, kò sọ pé ṣebí sọ abẹ́ ni ọ́, sọ abẹ́ lèmi náà, kí lọ́ọ́ mọ̀ tó jolú ẹ lọ. Gbà tí wọ́n parí sọ̀láàtì, Hudhayfa wa sọ fún pé nínú Sunan Abi Dawud, ó ní sí wọ́n ọ̀ma ni pé wọ́n sọ fún wa ká má máa dúró láyè tó ga sí ìmáàmù fáwọn èèyàn. Ammar ibn Yasir wa sọ pé ṣé wọn náà rí pé bó ṣe fàmí táì fàmí ni mo tẹ̀lé ọ, torí pé gbàgbé wà. Àyìnlá àwa náà ní ìsẹ̀nìkan fẹ́ gba wájú ẹ̀ kọjá, wọ́n wá ṣe báyìí sí, kì í ṣe kókó amọ́ rẹ̀, ọkàn yín ọwọ́ rẹ̀ pé àwọn ẹlòmíì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nu, ó ti mọ̀ pé ò ní já sọ̀láàtì, ọwọ́ rẹ̀ yọ rọ ni pé kí ni la ẹ má ṣàkí, torí pé ní tó ń ṣe yẹn súnà ànábì ní tẹ̀lé, ní tí wọ́n fẹ́ ṣe yìí súnà ànábì lọ́ fẹ́ takò. Ọwọ́ arẹ ni tó fẹ́ tún ọ ṣe sọkọ ọ̀rọ̀ lọ́wọ́ lọ́kàn ni, àbí kò jáwọ́ rẹ̀ pátì pé ẹ̀yin aláṣejù tí wọ́n wí nù o, aláṣejù tí wọ́n wí báwo, tí ẹni tí bá ti ń tẹ̀lé tà ànábì aláṣejù ni, àjẹpẹ́tà ṣètọ́nì lẹ́yìn tẹ̀lé. Torí di eléyìí báyìí bó ṣe séun wọn náà dákun mọ́ bá jàǹpátá, jazakallahu khairan, mí rí pẹ́ ń ṣe sọ̀láàtì, ó sọ̀rọ̀ àmọ́ lọ rẹ̀ ọlọ́gbà bòmí nítorí yẹ wá nù gẹ́gẹ́ bí mùsùlùmí. Nítorí bá fi wá mú ọdún tó ní tí wọ́n bá gbà lájọ fún lóòótọ́ ṣètọ́ni ṣètọ́ni. Ṣe eléyìí jẹ́ bó ti ṣe jẹ́, eléyìí jẹ́ bí tá a ti dúró lónìí. Abẹ́ Allah azza wa jalla kó fún alálẹ́kùn mà nínú ẹ̀sìn wa, kó ràn wá lọ́wọ́ pé àwọn nǹkan tá à ń gbọ́ yìí ká máa fi ṣe wà hù, kó ṣe ní àti tá à ń wí àti tá à ń gbọ́ ní àwíjàre fún wa lọ́la gbẹ̀ndẹ̀l qiyama, kó má ṣe ní ìbàlẹ́jọ́ àbúrò. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Nítorí wàá níbi èrè kò sọ. Alhamdulilayi, wọ́n pè ní saddu adh-dhari'a, kìí ṣe ṣẹ̀ríà láàrọ̀, adh-dhari'a ìyẹn ni pé a fẹ́ dínà àwáwí, a fẹ́ dínà téèyàn lè fi ṣèkẹ́wọ́. Lọ́dọ̀ màlìkíyà nìkan lòfin yìí wà. Wọ́n tún lómi tó ń tún já tó dìjẹ́ rẹ̀, wọ́n pè ní fathu adh-dhari'a, saddu adh-dhara'i' wa fathu adh-dhara'i'. Gbogbo madhab kọ̀ọ̀kan ló ní àwọn òfin tiẹ̀, torí ẹ̀ lọ́dọ̀ màlìkíyà lélẹ́yìí wà. Tí ẹ bá fẹ́ mọ̀, àwọn tírà wà tí wọ́n ṣe lórí mustalahatul madhhabil Maliki, àwọn tírà tí ń ṣe àlàyé nípa àwọn gbólóhùn ìmà bí wọ́n ṣe máa ń lò lọ́dọ̀ almalikiya, àwọn terminologies bí Bí wọ́n ṣe máa ń lò lọ́dọ̀ Malikiya ọ̀wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn Shafi'iyya ní tiwọn, bẹ́ẹ̀ làwọn Hanabila wọ́n ní tiwọn, àwọn Hanafiya àwọn náà ní tiwọn. Gbogbo eléyìí a máa ń kọ́ nínú màtàmá ní tàríyàkú at-tashri', tàríyàkú at-tashri' al-islami. Naam. Àwọn náà rí náà ni wọ́n fi ń fèsì. Ṣèbí náà wọ́n fi sọ pé kó o má ṣe sùyàmù yẹn ní Ṣawwal ló lè ṣe ń gbà mí, torí níta nàbì sọ pé ọgbà ńlá dá ọgbà náà tó bá ṣe ń gbà mí. Àwọn sọ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo àdìsí làwọn náà rí. Kódà ẹ tún rí mi gan pé Imam Malik tún gbà wá nínú Muwatta. So ṣùgbọ́n ṣe mọ̀ pé tíra Muwatta yẹn òun ò dàbí àwọn tíra hadith yòókù, tòró ni tíra bí alákọ̀ọ́kọ́ tán kọ nípa hadith. Ẹni tó bá kọ́kọ́ ṣèwé nípa nǹkan kan, ìwé rẹ̀ kì í dáa tó tàwọn tó bá ṣe lẹ́yìn rẹ̀, nítorí pé àwọn ti tara ayẹ àti àwọn àbùkù tó bá wà nù tiẹ̀ kọ́gbọ́n. Ẹ rí i pé Muwatta ó dàgẹ́ bíi tíra hadith àti fiqh. Imam Malik máa ṣàlàyé wípé nǹkan tá a gbà wáyé, fiqh rẹ̀ lọ́dọ̀ tiwa, nílùú tiwa, níta gbà lérò, níta ni wàá kó lé lórí. Ẹ̀rí tí wọ́n máa sọ bí ìgbà téèyàn ń ka hadith àti fiqh ni. Ó dàgẹ́ bí ìgbà tí al-Imam Shafi'i táwọn náà kọ́kọ́ kọ tírà ar-Risala nínú usul al-fiqh. Ar-Risala yẹn kọjá tírà usul al-fiqh tààmù. Ó dàbí ìgbà tí èèyàn ń ṣàlàyé ilmu al-mustalah, ìyẹn wọ́n ń fi àwọn òfin kọ̀ọ̀kan nínú usul al-fiqh bọ́ láàrin. Usul al-fiqh ó ti yí padà gédégédé sí nǹkan tí Imam Shafi'i kọ. Hadith, ẹ̀rí pé gbogbo ẹni tó bá kọ tírà nípa hadith lẹ́yìn Imam Malik ó yàtọ̀. Hadith ni wọ́n kó jọ nìkan, àwọn ò ní máa sọ̀rọ̀ tiwọn. Nínú Muwatta, ọ̀rọ̀ pọ̀ tí Imam Malik kọ, adúrú àwọn èèyàn tó yẹ pọ̀rọ̀ tí Imam Malik sọ nìkan nínú Muwatta ni wọ́n fi gba PhD. Wọ́n pọ̀ gidigidi nílẹ̀ ayé Lárúbáwá, wọ́n pọ̀ gidigidi. Àwọn ọ̀rọ̀ tí Imam Malik sọ nínú Muwatta, àwọn èèyàn tó fi gba PhD wọ́n pọ̀ gan nínú àwọn Lárúbáwá. Ní Jamia Islamiyya nìkan wọ́n pọ̀ bàjẹ́. Torí mélòó lọ fẹ́ kọ tírà lé lórí? Ìwọ sọ pé láti bí báyìí sí bí báyìí, gbogbo ọ̀rọ̀ tó sọ ní báàbò al-wudu, èmi fẹ́ fi gbàwé ẹ̀rí. Ẹlòmíràn lè sọ pé ní gbogbo láti wudu títí wọ tayammum títí wọ gúúsùlù títí ọ̀rọ̀ tó sọ pọ̀ yàtọ̀ sí hadith. Ẹlòmíràn lè sọ pé fi kitabi salah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dé parí tírà. Tẹ́lẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ọ̀rọ̀ tí ìmáàmù Malik ń sọ kìí ṣe wípé kò rádìs, ó rí hadith, òun náà sì tún gbà hadith wá ń gbà mí, ṣùgbọ́n kí làgbọ́yé tiwa nípa hadith? So n ló bí n tá à ń sọ nínú madhabu tiwa bí Imam Malik ti ṣe ń sọ̀rọ̀. Kìí ṣe pé kò òun gán lè gbà hadith wa, àmọ́ yóò sọ pé lílò rẹ̀ ni wa hakadha. Naam. Wa alaikum salaam. Bóòlù ẹ ṣe máa sign out? Ṣé tí gbogbo ẹ máa kọ̀wé sí ọ lẹ́yìn? Àkọ̀dà àkọ̀dà yín náà mọ̀ pé ó ń bẹ́ẹ̀ nù lòkulò. Lóòótọ́ ẹ lè ń pẹ́ ní ipo tẹ́ fi fọ́ tí gbogbo ó kú ọ, àmọ́ ńgbà tẹ́ ń ṣe báwọn, kí ló túmọ̀ sí? Kò túmọ̀ sí ń tọ́ da. Lẹ́yìn náà lọ́jọ́ yìí, nǹkan tó tún máa ń ṣe ọ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin wọ́n tún máa sáìn sí gbogbo ara rẹ̀, lórí ọyàn rẹ̀ náà wọ́n tún máa sáìn, wọ́n tún máa ṣe gbogbo aburú àti ìbàjẹ́ tí tún máa ń ṣẹlẹ̀ ńkọ́. Ẹ̀yin ẹjọ́ ọmọlúwàbí, ta ni ó mú ọ tó ọba ṣe bẹ́ẹ̀? Ṣébí ó wù ọ lọ kíra rẹ bọ̀, má ṣe ń tiẹ̀. Allah kó bá falùbáríkà sí ẹ̀kọ́ tó kọ́ yẹn, kó jẹ́ kó rí nǹkan dáadáa fi ṣe. Ó lọ ẹlẹ́dàá ọmọdé ọmọ lórí sàtífíkẹ́ẹ̀tì fún ọ, kó rí sẹ́ẹ̀rì fi ṣe, inṣàlá. Wa alaikum salaam.
Téèyàn bá ń ṣe sọ̀láàtì. Ibikíbi tó bá kó dìyàn lọ, kìí ṣe ibi tí wọ́n ti ń ṣe tọ́wáf, ibẹ̀ náà ó tí ì rérò ni. Ṣùgbọ́n gbìyànjú kódà níbi tí wọ́n ti ń ṣe tọ́wáf, ó gbìyànjú kéèyàn má gbà wájú ẹ̀ kọjá, àmọ́ tí wọ́n bá gba abẹ kọjá, mo rò pé yé wa. Bẹ́ẹ̀ náà nínú mọ́ṣáláṣí yòókù, torí pásìkò ń bọ̀ tó yẹ pé nínú mọ́ṣáláṣí yòókù náà gan tí ì bá sókè, ó rí káwọn yóò tún dàdé gbogbo ibi tó wà náà wọ́n tún fẹ́ kọjá. Èèyàn mélòó ló fẹ́ dí lọ́nà? Àmọ́ ní mọ́ṣáláṣí ànábì gbogbo wọn ló lè dí lọ́nà, torí ní mọ́ṣáláṣí tànábì ti sọ náà nù. Kò sì sígbà láyè fẹ́nikẹ́ni láti gba wájú rẹ̀ kọjá ní mọ́ṣáláṣí ànábì kó má dí lọ́nà, yàtọ̀ sí Mẹ́kà náà. Alaikum salaam. Torí kí ló fà ti Mẹ́kà? Al-mashaqqatu tajlibu at-taysir. Wàhálà yẹn pọ̀, èèyàn mélòó ló fẹ́ dá dúró náà. Kọ̀tọ́ kọ̀tọ́ àti gbé ẹlẹ́dẹ̀ àti tèèyàn. Kọ́lá ní ìsìn wọn tún fi ń ṣe gáàsì. Sẹ́ẹ̀lù gbẹ́ màálù, ẹ̀ gbọ́dọ̀ ló tèèyàn, ẹ̀ gbọ́dọ̀ lò gbé èèyàn láti ṣe gáàsì tẹ́ fi máa dáná oúnjẹ. So àmọ́ ẹ lò gbẹ́ màálù. Oko náà ẹ gbọ́dọ̀ lò gbé èèyàn, ẹ sì gbọ́dọ̀ lò tẹlẹ́dẹ̀. Gbogbo oko tó bá dá tán fi gbé oúnjẹ tá a mọ̀ pé ìgbé èèyàn wọn lò, ìgbẹ́ ẹlẹ́dẹ̀ wọn lò, àgbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀ríà wí. Bẹ́ẹ̀ ni akramakumullah, àwọn ìlú kan wà tó kí wọ́n máa ń gbin iṣu. Àwa gbọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ o, wípé tí wọ́n máa ń wẹ òkú, omi tí wọ́n fi wẹ òkú wọ́n máa ń gbé pamọ́. Tó bá ti wá fẹ́ gbin iṣu, omi tí wọ́n fi wẹ òkú òun ni wọ́n fi wá máa sin iṣu yẹn kí wọ́n tó máa kì í bọlẹ̀. Wọ́n á ní ìrírí fi hàn wọ́n wípé nígbà tí iṣu yẹn bá wù, ó lè tó ìgbọ̀nwọ́ 3. So tó bá jẹ́ bẹ́ẹ̀ tá a sì máa bẹ́ẹ̀, a gbọ́dọ̀ jẹ. Ẹ dákun, ọmọ èèyàn, ojú kòkòrò ti ṣe bá wa débẹ̀. Á láàánú ọmọ ẹ̀yà wa tó kú èèyàn, àwa lómi tá a fi wẹ̀ ẹ́, àbùkátà pómi láfi máa sin iṣu tá a fẹ́ gbìn, yóò wá ṣe sábàbí tí iṣu ó fi wá dá tí ó gùn. A'udhu billahi minash shaitani rajim. Tá a bá gbèrú sí bẹ́ẹ̀ wá fún ọmọ jẹ o. Eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. Alaikum salaam.
Nínú àlùmọ́tò Malik, wọ́n wá sọ̀rọ̀ amalu ahli Madina. Bàbá rí tó ṣe pé wọ́n àti hadith wọn lọ sí nìkan.
Àkọ́kọ́, amalu ahli Madina tí wọ́n ń sọ kìí ṣe pé nǹkan míì tó yàtọ̀ sí ohun tí wọ́n gbà wá, kìí ṣe pé iṣẹ́ tí wọ́n ṣe tí èsì pé wọ́n gbà wá riwayatan. Amalu ahli hadith riwayatan òní wọ́n fi ṣe ihtijaj, kìí ṣe amalu ahli Madina riwayatan wọ́n fi ṣe ihtijaj, kìí ṣe amalu ahli Madina ti dirayatan. Diraya òní pé kí là gbọ́ yí àwọn ará Madina. Níta fi ń ṣe ẹ̀rí ni pé eléyìí ni múdù tó ń lò láyé ànábì. Àpèjúwe, ìwọ jogún ẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀, bàbá rẹ̀ jogún rẹ̀ lọ́dọ̀ bàbá àgbà, bàbá àgbà jogún rẹ̀ lọ́dọ̀ bàbá àgbà, títí dáyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́dọ̀ gbogbo èèyàn hujja, lọ́dọ̀ gbogbo èèyàn àgbọ́dọ̀ filẹ̀. Torí pé nísìnyí wọ́n wá lọ mú múdù kan wá láti al-Iraq, àgbọ́ pé o jogún ẹ̀ lọ́dọ̀ dádì ẹ̀, dádì rẹ̀ náà jogún ẹ̀ lọ́dọ̀ bàbá àgbà, bàbá àgbà ànábì wo ló lọ sílẹ̀ Ṣàm? So torí ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ní tí Malik ń tọ́ka sí nu tó máa sọ pé ijma'u ahli al-Madina, amalu ahli al-Madina, ìyẹn ni pé ń tá a gbà wá pé bí wọ́n ṣe ń ṣe nì. Bí kí Malik sọ pé wọ́n ṣe máa ń pèpè fún sọ̀láàtì ní Madina ni, àwọn bàbá bàbá ìjogún ẹ̀ lọ́dọ̀ bàbá wọn, bàbá wọn náà jogún ẹ̀ lọ́dọ̀ bàbá wọn, títí dọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ẹnìkan ò nídìí láti bá wọn jiyàn. Tabara dìtì mi Tó wá takò, á sọ pé ikhtilafu tanawwu', wọ́n takora wọn nípa pé àpèjúwe póríṣiríṣi la lè pè sọ̀láàtì ni, kìí ṣe wípé àwọn sọ pé eléyìí ó supasídì ní táwọn Imam Malik sọ. Àmọ́ nìsí kan sọ fún wa pé torí pé Sa'id ibn al-Musayyab nínú àwọn ahlul Madina ni, bákan náà lágbájá nínú àwọn ahlul Madina ni, ijtihadu tiẹ̀ tó ṣe ọlágbára ju ti Al-Layth ibn Sa'd lọ, torí òye sára Madina. Dákun gbàgbé ẹ̀, torí ẹbí tí wàhálà wà nù. So torí pé àwọn ẹni tán dé lẹ́yìn, àwọn fẹ́ máa lo ìyànjú táwọn àfáà yẹn gbà wípé ó lágbára ju ìyànjú tẹlòmíì lọ. Ẹ sì mọ̀ pé làákàyè àtàgbọ́yé kò sẹ́ni tó lo òfin. Àmọ́ tó bá yẹ pé nǹkan tó ń sọ ni pé ilé ànábì ni, ṣé alul Madina ni ó sọ fún wa pé ilé ànábì ni àbí alul Iraq? Alul Madina ni ó sọ fún wa. Tó bá sọ fún wa pé ibi tánábì ti máa ń dáko ni, eléyìí wọ́n sọ pé ìjùmọ̀ọ́ ahlul Madina kò sí tako àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá wa tako hadith, kápẹ́ ntẹ́nu wọn kò lé lórí, ó tako hadith, kò tiẹ̀ lè tako hadith, irú eléyìí ò lè tako hadith, nítorí pé ntẹ́ gbà wá hadith wo ni ó tako? Torí ntẹ́ gbà wá àwọn náà wọ́n gbà wá látọ̀dọ̀ ẹnìkan àtẹnìkan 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 ló fa ni màlìkíyà ń gbà mí ni wọ́n fi fi hadith sílẹ̀. Wọ́n làwọn ò lè lò nítorí pé ìjùmọ̀ ahlil Madina ọlágbára ju khabarul wahid lọ. Hadith tí wọ́n gbà wá ìwọ nìkan ó ṣeé ṣe kó ṣàṣìṣe ń bẹ̀. Ṣùgbọ́n dúró gọ̀rọ̀ èèyàn yìí tẹnu wọn kò lórí nǹkan yìí, a lè fi tí wọ́n lẹ̀ nítorí eléyìí. Tí hadith bá fẹsẹ̀ rinlẹ̀, tó bá takò tí wọ́n pè ní ìjùmọ̀ ahlil Madina, tí ìjùmọ̀ wọn tí èsì ṣe an-naql, nǹkan tán gbà wá, hadith ńlá fún lágbára. Àmọ́ tí ìjùmọ̀ wọn bá jẹ́ an-naql, ní tí wọ́n gbà wá, àjẹ́ pé nǹkan gbà wá ńlágbára. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí Abu Yusuf rahimahullah, ọmọ kí o Abu Hanifa rahimahullah, ọwọ́ kí o lọ́dọ̀ Imam Malik. Àmọ́ kí o ìbéèrè, wọ́n fẹ́ sọ fún wa pé madhabu táwọn dájú ti Malikiya lọ, àmọ́ àwọn ọmọ kí o Malik àwọn náà wọ́n dá lágara. Wọ́n ní sọláàtì lọ gbọ́ tán pè wọ́n, bó ṣe gbọ́ tán pè wọ́n ni wọ́n pè láyé àwọn tàbíì. Àwọn tàbíì náà wọ́n gbọ́ lẹ́nu àwọn sàhábà, àwọn sàhábà pè wájú ànábì ní Madina tí wọ́n wáyé. Ṣé ọ̀rọ̀ afá wa ló lágbára jù àbí tàfá yín ní Iraq? Bàbá dákẹ́, ẹ lọ mú múdù wa. Wọ́n mú múdù wa sórí múdù yìí ni làwọn ará Madina gbà lọ́dọ̀ àwọn tàbíì, àwọn tàbíì náà gbà lọ́dọ̀ àwọn sàhábà, àwọn sàhábà gbà lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Tẹ́lẹ̀ lágbà wọlé àbí tí ìmáàmù yín sọ? Òní gaskiya àti Malik sọ ni. So nítorí pé gbogbo eléyẹn ìjùmọ̀ọ́n an-naql, níta gbà wá ni wọ́n ṣe ìjùmọ̀ òlé lórí. Àmọ́ tó bá gbìyànjú eléyìí náà gbìyànjú, ìyànjú tiẹ̀ kò lágbàá ju tẹlómi lọ, ẹ̀rí ńlá máa wò ń gbà náà lẹ́yìn ìjọba.
Gẹ́gẹ́ bí ẹ ṣe dárúkọ pé Muwatta ti Imam Malik, òun náà ní tírà hadith alákọ̀ọ́kọ́ tí ó kọ́ jáde. Sọ wá gbàgbọ́ nǹkan tó wọ́n sọ wípé nígbà tó wọ́n dárúkọ kútùbù síta, kò kí ń dárúkọ tírà Imam Malik.
Àwọn lè dákọ̀ rẹ̀, àwọn lè dákọ̀ rẹ̀ torí kò sínú kútùbù síta. Ìdí ni wípé Malik rahimahullah àti sọ kìí sàdéèsì nìkan ló ń kó jọ. Nísìnyí wọn sọ kútùbù síta, wọn Sahih Bukhari, Sahih Muslim, wọn ní Sunan Abi Dawud, Sunan Nasa'i, Sunan At-Tirmidhi, Sunan Ibn Majah. Ẹ̀rí pé gbogbo wọn jọra wọn, wọn jọra wọn torí pé gbogbo wọn hadith ni wọn kó jọ. Ẹ sì rí bí wọn sì kó jọ, ó tún jọra wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, pàápàá àwọn tíra mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú kìtàbù tọ̀hárà, wọ́n mú kìtàbù sọ̀lá, kìtàbù kìnnìkan, kìtàbù gbogbo ẹ̀ jọra wọn. Al-Bukhari àti Muslim àwọn náà jọra wọn. Ẹ wá sí nínú Muwatta, hadith làwọn náà kó jọ, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn pọ̀ ń bẹ gán, ọ̀rọ̀ wọn pọ̀ ń bẹ gán ni. Ebi Bukhari náà sọ̀rọ̀ ń bẹ, kò jọra wọn, kò jọra wọn. Ẹ gbọ́dọ̀ máa fi Àjàngbìlà fún madhab kẹfì máa ríran. Kọjọra wọn. Wọ́n gbé tírà méjèèjì kọkà wò, ó rí kọ́rọ̀ Imam Malik ti pọ̀ jù nínú Muwatta. Kò sì sàdédé jẹ́ bẹ́ẹ̀ toró ńlá kọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ tírà tó bá gbóhùn náà ẹ̀yìn ọ̀rẹ́ yìí lọ́kọ́, la ilaha illallah, yóò dájú bá mi. Kódà apá kan náà olùmọ̀ sọ pé kí ló dé tá a fi Muwatta káfi ṣẹlẹ̀ kẹfà dípò Sunan Ibn Majah? Nítorí pé Sunan Ibn Majah òun ni àwọn ahadith ad-da'ifa lọ́pọ̀ ń bẹ jù. Muwatta kúmá ẹgbọ́n Imam Shafi'i tó sọ pé asahhu kitabin ba'da kitabillahi azza wa jal Muwatta Malik. Tírà tó lálàáfíà jù lẹ́yìn Al-Qur'an ni Muwatta Malik. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n láyé ìgbàyàn ní tí Imam Shafi'i rí ni wọ́n sọ. Lẹ́yìn tí Bukhari ti jáde, àmọ́ kò ní asahhu kitabin ba'da kitabillahi azza wa jal. Tó ń ti wí pé hadithi tí Bukhari bá sọ pé ńlọ lálàáfíà jù àbí Muslim, ó sì tó dàbí as-silsilatu adh-dhahabiyya, Malik an Nafi' an Ibn Umar an an-nabiy sallallahu alayhi wa sallam. Tí Bukhari àti Muslim táwọn náà bá ríru àdìsí bẹ́ẹ̀ gbà wá, wọ́n máa dì má kíákíá ni. Ṣùgbọ́n sẹ́rù rẹ̀ lọ́wọ́ àánú gbogbo lọ́wọ́ àánú Muwatta? Rárá. Nínú Muwatta ẹ̀rí àwọn nǹkan tá à ń pè ní balaghat, balaghatu Malik, balaghani anna Rasul sallallahu alayhi wa sallam, ó dé tí gbọ́ọ̀nù ipa nàbì ṣe báyìí. Èèyàn mélòó níbẹ̀ láàrin Malik? Èyí tó súnmọ́ jùmọ̀ sọ fún yín nìyí: Malik an-Nafi' an Ibn Umar an an-Nabi sallallahu alayhi wa sallam. Èèyàn mélòó? Malik an-Nafi' an Ibn Umar, èèyàn méjì níbẹ̀ láàrin rẹ̀ àtànábì níbí. Padà bóun Malik ó sì wá sọ pé mo gbọ́ pànàbì ṣe báyìí, sóṣèṣe kọ́ lọ, kò lè lọ. Ta lọ gbọ́ lọ́dọ̀ rẹ̀? Òun náà ọ̀dọ̀ ta ló ti gbọ́? So kò ṣe bẹ́ẹ̀. Eléyìí ń bẹnu tó kó bá Muwatta. Àwa wí tán, ọ̀bọ agbádá ẹ̀ ń bínú, wọn kórìíra Malik ní ọ̀dà kankan mọ́. Balagatu Malik yẹn pọ̀ tó sọ pé balagani, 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 débi wípé al-Imam Ibn Abdul Barr ó ti torí rẹ̀ ṣe tírà kan láti ti balagati yẹn. Àwọn tani Malik gba àwọn balagati wá lọ́dọ̀ wọn tí Malik ọ̀sọ́ kò bá má ẹ̀pọ̀ ògbóró, torí pé tó ti mú Malik má sọ ọ́n. So ó ti kó ayẹ bá tírà. Ìwọ tó kọ tírà ló ti sọ fún wa. Ó sì lè máa sọ fún mi pé balagani nínú ilmul hadith, tí ẹni tó gbọ́rọ̀ wá, tí ẹni tí ó ń gbà wá lọ́dọ̀ rẹ̀ kò bá ti sọ, kò tún sọ ẹni tí lẹ́yìn náà gbà wá lọ́dọ̀ rẹ̀ á sọ pé al-inqita'. Tí sanadu bá sì ti já bẹ́ẹ̀, ọ̀n bẹ́nu tí máa ń fàkóbá fún onífẹsẹ̀ rìn lẹ̀. Irú rẹ̀ wá pọ̀, ẹ wá ní kó fi sínú kútùbù síta. Ṣé torí ìfẹ́ tá a ní sí Malik? Kálá. So ẹ mú ẹlòmíì wá tó náà ṣe bẹ́ẹ̀ nù tìrà rẹ̀ kò sí. Wọ́n sọ pé nítorí pé àwọn kọ́kọ́ kọ́ tó bá pé wọ́n kọ́ gbẹ̀yìn ni kò bá ti rí bẹ́ẹ̀. Bákan náà, ẹ rí i pé Al-Bukhari, àwọn tó náà mú wá tó fi rọ̀ tí ó gbà wá gẹ́gẹ́ bí hadith, a pè wọ́n ní ta'liqat. A sọ pé lẹ́yìn òkú bá Sahih al-Bukhari, torí Bukhari ò gbà wá gẹ́gẹ́ bí hadith, torí ńgbà mi máa fi ṣe àkọlé ni, bí unwan ìní máa fi ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Al-Hafiz ibn Hajar òun náà padà ṣe tírà kan láti kọ́ sí Ibn Abdul Barr. Òun náà sọ pé ighlaqu ta'liq, òun náà fẹ́ ti gbogbo ta'liqati yìí kó wọ́n sọ ibi tí Bukhari náà ti gbọ́. Àwọn olùmọ̀ọ́yẹ́ gbìyànjú gan o, ẹ bá wọn gbé ẹ sí pẹ̀lú wọn bólẹ́ tí wàá mẹni tó gbọ́ lọ́dọ̀ rẹ̀. Àwa wí ẹ̀yin ọmọ nǹkan kan jọ ẹjọ́ òfò lọ, ẹjọ́ tí ò wúlò, ẹ̀yin ò lu àsìkò tí yín fún nǹkan tó wúlò, ẹ wá dúró nǹkan táwọn olùmọ̀ọ́yẹ́ ń ṣe. Wàláhì kò rọrùn, kò rọrùn rárá rárá. Ìdí nu kìí ṣe kí wọ́n kórìíra Imam Malik, àwọn nǹkan balagat àtọ̀rọ̀ fiqh tó pọ̀ nínú Muwatta, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Muwatta kò sí dànù. La ilaha illallah. Ẹni tó bá fi lè kọ́nyà rẹ̀ kéré, ẹni tó ní tiẹ̀ ti jẹ́ ẹgbà kó ló do burúkú ni.
Kò ṣe jẹ́ tírà pàtàkì. Al-Imam Ibn Abdul Barr ó ṣe sharhu rẹ̀ nínú tírà kan, ó pè ní At-Tamhid, ó jẹ́ ìdí 24. Sẹ́rẹ̀ ni. Ó tún ṣe sharhu rẹ̀ nínú tírà mi, Al-Istidhkar, ó ń jẹ́ ìdí 30. Sẹ́rẹ̀ ni, wàláhi tàláhi kìí ṣeré. Al-Muwatta kò sírù rẹ̀ lábala tó kó sínú nípa fiqh. Tíra téèyàn lè ṣe nínú Muwatta yẹn, wàláhi oríṣiríṣi tíra lè jáde mbẹ látara ntí Malik sọ, tó jẹ́ pé wọn àti ìṣerú rẹ̀ rí, téèyàn lè kó jáde nínú rẹ̀. Kí wá sí kí ṣe Ibn Abdul Barr nìkan, Al-Baji àwọn náà tó ṣe Al-Muntaqa, Az-Zarqani àwọn náà tó ṣe Sharh al-Muwatta. So bẹ́ẹ̀ ni even As-Suyuti òun náà tó ṣe sharhu fún Muwatta. Ẹnìkan ọmọ Pakistani òun náà tó ṣe sharhu fún Muwatta nínú di 24. So tíra pàtàkì ní tá tí ò ṣe fọwọ́rọ́. Kódà Ibn Rushd tó kọ tíra Bidayatul Mujtahid wa Nihayatul Muqtasid, ó sọ fún wa, ó ní látara sharhu Ibn Abdul Barr fún Al-Muwatta Al-Istidhkar, ibẹ̀ ló ń ti yọ tíra ń jáde. Allahu Akbar. Tíra tí gbogbo ọmọ ń kọ́ university level. So Muwatta tíra pàtàkì gidi ni, ó sì yẹ ká kọ́ ká mọ̀ dáadáa, torí ẹ̀ ń bẹ́ẹ̀ nu tíra tá a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀. So Einstein sẹ́ni sọ ti lé lọ́dún 14 lẹ́kọ̀ọ́. Inshallah òun náà ń bẹ́ẹ̀ nu tíra tá a padà gbé jáde pẹ̀lú ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá, inshallah. Náà subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.